Bàbá.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo àwọn tó jẹ́ pé wọn kì í fi ètò wa ṣeré.
Wọn fi tó wa ṣeré o.
Iléeṣẹ́ QH Radio Studio, ibẹ̀ náà la wà tí a ti ń kí i pé ẹ káàbọ̀ sí orí akọ̀tún ètò yín.
Ẹ káàbọ̀ Ẹ kú ilé gbogbo ènìyàn.
Ètò wa, ètò wa, ètò yín lọ́jọ́ tòní. Àtàwọn èèyàn mẹ̀sọ̀, àtàwọn èèyàn tí ó mẹ̀sọ̀ for now.
For now.
Fún àwọn tó ní làákàyè. Mo fẹ́ lo gbogbo àwọn terminologies yìí ni o. A kí gbogbo wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn o, wọn kú ilé o.
A kí gbogbo àwọn bẹ̀bẹ̀ nìkan jà, ọba kí gbogbo lé.
Ọba ń kí gbogbo ilé o.
Bẹ̀bẹ̀ nìkan jà, ọba kí gbogbo lé. Tó wọn lábí àmọ́ ìgbẹ́kùn ẹ̀mọ ẹ̀kọ́ mọ́ tàti wèrè.
Kó má ta sí wèrè o.
Etí mo fẹ́, mo ti sọ síta lẹ́ẹ̀kan yẹn o. Tí mo fẹ́ tí mo rí pé Àmín, torí mo rí pé ó ń ju èmi lábẹ́ aṣọ.
Lágbára Elédùmarè, ó dẹ̀ máa ṣe é ṣe. Ó máa ṣẹlẹ̀.
Tó ń ju èmi nìyẹn. Tó ń ju èmi nìyẹn. Tó díjì bàbjẹ́.
Bàbá.
A jẹ́ pé kí Kẹ́ ẹ kọjá ẹ̀kọ́ tó àṣà àwọn èèyàn lásán, àwọn èèyàn mẹ́sàn.
Kí n kí àwọn èèyàn. Àwọn èèyàn mẹ̀sọ̀.
Tẹ́ bá ti kó lọ́dọ̀ àwọn èèyàn mẹ́sàn, ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọn ì tún ṣèyàn mẹ́sàn.
Gbogbo wọn pátápátá ni màá kí.
Ẹ lọ sọ́dọ̀ àwọn tí ò tún ṣèyàn mẹ́sàn. Ẹ kí gbogbo àwọn aráalé pátápátá.
Ẹ kú ilé báyìí là ń kára lé o. Ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé inú yín máa ń dùn ní gbogbo ìgbà tẹ́ bá ti gbóhùn tiwa.
Gan-an.
Tó dẹ̀ jẹ́ wí bẹ́ẹ̀ gbóhùn wa gan, ẹ ti yí rédíò wa síbẹ̀.
Wọ́n ti gbé bẹ̀.
Wọ́n ti gbé bẹ́ẹ̀. A kí gbogbo yín o.
Máyì kúrò, máyì kúrò, máyì kúrò, máyì kúrò.
A kí gbogbo èèyàn mẹ̀sọ̀.
For now.
Gbogbo èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin ọ̀nkú, àǹtí, bọ̀ọ̀dá, a kí gbogbo yín pátápátá wípé ǹjẹ́ àṣà àárọ̀ ló bá yín, ẹ mà káàárọ̀ o. Ǹjọ́ sàn ni, ẹ mà káàsán o. Ǹjẹ́ àṣálẹ́ ni, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní àti máa gbọ́ ohùn wa. Bó bá wá jẹ́ pé orí YouTube lẹ ti bá pàdé, lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní mọ̀ọ́dẹ yín o.
Àmín.
Gbogbo ẹni tó ń gbọ́ wa, tó ń gbọ́ ohùn wa, gbogbo ẹni tó ń fẹ́ wa, tó ń fẹ́ wa mọ́ ṣùgbọ́n wa, Elédùmarè a máa fẹ́ yín mọ́ ṣùgbọ́n tẹ̀yìn náà. Ọlọ́run ò wá ní wo torí kinní kan ni mi ò ṣe, kò wá ní tìtorí kinní kan kó má ṣa ìgbàdúrà tiyín. Àánú lẹ máa máa rí ní gbogbo ìgbà, gbogbo ọjọ́, nítorí àánú báyìí ni àwa náà ń jẹ láti ọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ yín. Àánú la rí gbà.
Àánú ni.
Kì í ṣe mímọ̀ ṣe wa.
Bẹ́ẹ̀ ni, àánú ni.
Tó bá fi rí o, tó bá fi wo títí wa, ṣèbí ká ti sọ̀rọ̀ ní tiwa.
Àbí.
Kì í dẹ́ ṣe gbogbo nǹkan tá a bá sọ náà ló ń dùn mọ́ yín nínú. Ìgbà míì wà a lè sọ tó jẹ́ kó bí yín nú gan, àmọ́ torí àánú tá a rí gbà ló sì tún jẹ́ kẹ̀sì tó wà pẹ̀lú wa náà ni. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọdún yìí ti dá sí méjì.
Bẹ́ẹ̀ ni.
A ti gun àkàsọ̀ kan lọ ná.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ti gùn lórí mẹ́fà.
A ti gun
A ti bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì náà, bọ́ sọ pé a ti kó mẹ́fà kan sẹ́yìn.
A ti kó mẹ́fà kan sẹ́yìn.
Áàfù yòókù a tún ti ń bá wọn tó ń bẹ A tún ti ń bẹ jẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Látún ti bá wọn. Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá wá wò ó dáadáa, tí mi ò bá ṣe mistake, wọ́n sọ pé ní 16. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Kàlẹ́ndà ló sọ.
Kàlẹ́ndà ló sọ bẹ́ẹ̀. Ẹ wá wo kàlẹ́ndà yẹn, nínú oṣù yìí náà, òun náà tún ti bẹ́ méjì.
Òun náà tún bẹ́ méjì fúnra rẹ̀.
Ó tún bẹ́ méjì, a ti tún lo 15 kan lọ.
Ìyẹn ni pé àsìkò dúró de ẹnìkankan nìyẹn.
Àsìkò dúró.
Wàláì tàláì, àsìkò dúró de ẹnìkankan.
Lágbára Elédùmarè, gbogbo kùdìẹ̀kudiẹ ayé wa, gbogbo ibi tó kù sí, á di àfihẹ́yìn báyìí tẹ́gùn fi sọ.
Àmín.
Nínú inú dídùn, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ohun mèremère lágbára Elédùmarè.
Àmín o. Àmín.
Mo tún wá fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo ilé, Ọ̀gá mi ti sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ rí pé bá a ṣe sọ yẹn, ẹ kàn sọ pé tí mo sọ, ẹ̀yin kàn máa fàṣẹ sí pé kó rí bẹ́ẹ̀.
Kó rí bẹ́ẹ̀ náà ni.
Kálànú dẹ̀ dìde.
Kálàánú dìde from nowhere.
Ẹ dẹ̀ kú lórí ẹ̀. Ọ̀tán, ó ti yọ́ lọ.
Lágbára Lédùmarè.
Ó ti yọ́ lọ àtẹ́tẹ́ sọ fún.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé ẹ dáṣà kan lẹ́ẹ̀kan, ẹlẹ́ni tí yóò ṣe tí ò ní mọ̀ lára.
mọ́ Lára, bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbọ́ mo fi gbé ní tẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Àfigbàgbọ́ gbé.
Àwọn àdẹ̀mú yín lára dá.
Àmì Jésù.
Ẹ kú lé gbogbo ènìyàn.
Pásítọ̀.
Ọmọ Jésù là, ọmọ Jésù.
Ọmọ Jésù.
Ọmọ Jésù.
Ó ti yé mi.
For now.
For
Ẹ kú lé gbogbo ènìyàn o, a kí gbogbo yín wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín. Bó jẹ́ nu iṣẹ́ ni, ẹ kú iṣẹ́ o. Bó jẹ́ pé ẹsẹ̀ ń jí ni, ẹ káàbọ̀ padà sí ilé ayé, torí wọ́n ní ẹni tó bá sùn bí ìgbà téèyàn kú ni. Téèyàn bá dẹ̀ ti láǹfààní àti lajú, ó lajú sí ilé ayé, kó máa dúpẹ́ náà ni, àdúpẹ́. Balógun Babátúndé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo ti dé o, a ti dé o, a tún ti gbé tuntun dé. Ẹ wá gbọ́ ohun tá a gbé dé, kẹ wá bá wa dá sí i. Bó bá ṣe rí lọ́kàn tí yín ni kẹ́ ṣe sọ o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn ò fààyè gba kò ní dáa fún wọn ò ní ṣoríire.
Ẹ try, ẹ jẹ́ ayọ̀ kúrò.
wọn ò ní ṣe Ẹ̀jẹ̀ ayọ̀ kúrò. Lóòótọ́, àǹfààní wà fún pé
Ó máa ń jẹ́ kétò rough, ó máa ń jẹ́ kétò rough tó bá ti di kò ní dáa fún afẹ́ dàbí ìgbà tó jẹ́ pé àwọn blogger ló ń sọ̀rọ̀. A máa ń fẹ́ ká lo mo like ọ̀nà tí ẹ padà gbọ́rọ̀ yẹn gbà. Àwọn nǹkan bíi kò ní dáa fún ẹnìkan, yóò sórí burúkú ni, ó máa ń fọ́ wa lórí. Ẹ má jẹ́ ká fi sí ọ̀nà míì wà tá a lè gbà sọ pé ẹ rí pé ẹni yìí wọ́n ṣe nǹkan dáadáa o. Ká má rò pé nǹkan táwọn ń ṣe yẹn dáa o, ìwà tí wọ́n ń wù yẹn ò dáa o. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó light láti gbọ́ létí.
Láti gbọ́ létí.
Ṣùgbọ́n nǹkan burú ju kéèyàn ṣépè lọ.
Kéèyàn ṣépè lọ.
Kódà tó bá kàn sọ fún yẹn pé àwọn nu ọlọ́ọ̀nù, èébú yẹn gan lágbára.
Èébú yẹn lágbára wà lájú.
Ìgbà tá a bá tó sọ pé ó ṣòfò, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká yọ kúrò.
Ní gbogbo ìgbà tá a bá dẹ̀ ń ṣe ètò, àwa máa ń ṣe nǹkan kan. A máa ń jẹ́ kẹ́ mọ̀ wípé àwa máa ń fi àsìkò lẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo fans wa o.
Toró ṣe kókó dẹ̀ ṣe pàtàkì.
Toró ṣe kókó, ṣe pàtàkì.
Toró àwọn láṣọ iyì, àwọn láṣọ iyì tá a fi ń bora.
Bẹ́ẹ̀ ni.
Fans wa, àwọn fans wa jẹ wá lógún, àlè má
Bẹ́ẹ̀ ni, a lè má tọrọ, a lè má sọ fún wọn wípé wọ́n kú.
Wọ́n kú lé.
Wọ́n kú lé.
Pàápàá jùlọ torí káwọn èèyàn má tún sọ pé a tó ṣe àwọn ń bẹ̀ yẹn àti máa ń tẹnu máa tún máa repeat ẹ̀ lénìí. Àwọn fans wa tá a máa ń kí, òun làwọn tó jẹ́ pé tán bá ti rí pa ti bẹ̀rẹ̀ ètò, àwọn tó ń gbọ́ wa lórí rédíò, tó jẹ́ pé bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò, wọ́n message wa. Àwọn náà kọ́kọ́ ń kí wa pé a kú ilé o, ẹ kú ètò, ẹ káàbọ̀. Làwa náà fi ń kí wọn káàbọ̀. Kò ń ṣe pé àkàn dárúkọ àwọn fans wa tó wù wá, kò ń ṣe pé àkàn dárúkọ wọn lórí. Àwọn tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ rédíò, kò ń ṣe àwọn tó ń padà ń gbọ́ lórí YouTube là ń sọ o.
Kì í ṣàwọn yẹn rárá.
Àwọn tó jẹ́ pé time tá à ń ṣe lọ́wọ́ lórí rédíò, wọ́n wà ń bẹ̀. Ẹlòmíì tó wá lè wà lórí rédíò kò máa gbọ́ wa, kó má tó kí wa. Ẹni tí ò bá kí wa, á ní mọ̀ pé ó ń gbọ́. Àwọn tá a máa ń kí ni àwọn tó ń gbọ́ tí wọ́n dẹ̀ message wa. Àwọn ni à ń kí.
Ni à ń kí o.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́yìn náà bá wá rí pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, ó dẹ̀ ká kí ẹ̀yin náà, ẹ kàn ra forúkọ yín ránṣẹ́ àti ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ rí pa máa kí ẹ̀yin náà.
Torí àwọn èèyàn kan, mo rọ́ọ̀lù ní weekend tó kọjá yìí ní Federal Republic of TikTok.
Ah, TikTok. Àti dé TikTok tipẹ́.
A ti lọ TikTok tipẹ́. Mo rọ́ọ̀lù orúkọ yẹn, tẹ́ bá gbà mí láàyè máa dárúkọ, àmọ́ tẹ́ bá fẹ́ kí n dárúkọ, mi ní dárúkọ. Torí
Ibo làwọn ti rí?
Wọ́n lọ gbé lára àwọn program wa kan.
Ṣe ti YouTube?
Lórí YouTube. Àwọn náà fẹ́ràn wa, àmọ́ wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ ètò wa.
Ok, torí YouTube. Ṣe wá ò sí TikTok yẹn àṣẹ lórí TikTok.
For now.
Ti YouTube yẹn ni wọ́n wá lọ pick wa.
Wọ́n pick, wọ́n play ẹ̀. Wọ́n dẹ̀ analyse.
Àwọn wo ni ẹ dákọ̀ wọn?
Orúkọ yẹn MFM.
Ok, wọ́n ti máa ń sọ́nà.
Bẹ́ẹ̀ ni, MFM. Wọ́n wá, wọ́n ti kọ́kọ́ gbọ́ nítorí ibi èmi kàn sọ, mo kàn gbọ́ ohun yín yẹn.
Ok, ẹ bá padà.
Mo wá ní Program wa kan ló ń play.
Ẹ bá rí fast padà.
Mo bá reverse padà pé jẹ́ kí n gbọ́ ohun tí wọ́n ń sọ.
Tí wọ́n sọ.
Wọ́n wá analyse. Mo dẹ̀ like woman tó wá ń kọ̀ lẹ̀. Wọ́n ní à nígbà tó gbọ́ tán, wọ́n ní à ọ̀rọ̀ yìí, ẹni yìí, Mr. Quadri Hamzat yìí, ó dàbí wípé good cause ló ń jà fún, tá a bá farabalẹ̀ tá a gbọ́ wọn dáadáa. Ó dàbí pé àìfarabalẹ̀ wa ni ò jẹ́ ká understand nǹkan tí wọ́n ń sọ.
Ok, ìyẹn tó lead wọn bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tó play program yẹn. Wọ́n wá ní àmúdẹ̀ wá like ẹ̀. Wọ́n wá lọ gbé program tọjọ́, ó dà pọ̀ gbé tọjọ́, wọ́n wá play tọjọ́ Friday.
Ìyẹn lára àwọn tá a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n wá play tọjọ́ Friday tó ẹ mọ̀ pé mi ò sí ohun ayé bọ̀bọ̀ mo gbọ́.
Ok ok
Wọ́n á ní ibi tí wọ́n ti wá ń ṣe mistake ni pé sẹ́mọ̀ lóòótọ́ àwa máa ń fi àsìkò lẹ̀ láti kí àwọn èèyàn, láti ṣe àwọn advert wa, láti dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́pẹ́ yẹ.
Bẹ́ẹ̀ ni.
A ní ẹjọ́ yìí ti pọ̀ jù, ẹ kó go straight to the point. Wọ́n á tún fast forward ẹ̀.
Ẹ ṣe. Wọ́n á tún bá wa lórí ẹjọ́ yẹn.
Wọ́n á tún bá wa lórí ẹjọ́ yẹn.
Àwa ń ṣe fàájì ni.
Àwọn wá ní for a radio station, ẹ kíní kan kíní kan. Mo wá rẹ́rìn sínú ní tilẹ̀ ń tọ́lọ̀, mo wá fẹ́ join, but mo tún wá relax, mo ní má jẹ́ ń join kí èmi mi fẹ́ ṣàlàyé fún wọn torí kò yé wọn. Èmi wá fẹ́ sọ fún wọn pé ṣe rí gbogbo àwọn tẹ́ ẹ̀ rí yẹn, ó pọn dandan ká wàá ṣe lórí ètò tiwa.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tẹ́yìn tí ò bá dùn mọ́, torí àwọn ẹlòmíì náà máa ń sọ pé ọpẹ́ yẹn ti ń pọ̀jù, ẹ jẹ́ ká tètè máa bẹ̀rẹ̀.
Ọpẹ́ ó pọ̀ jù ń bo.
Ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook, lórí TikTok, lórí YouTube, ẹ ní àǹfààní àti fast forward láti bẹ̀rẹ̀ ibi tẹ́jọ́ yẹn, ibi tẹ́yìn fẹ́ gbọ́.
YouTube. Ṣé rí, mo like ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Tí èèyàn bá sọ pé ọkọ̀ yẹn jẹ́ fún lápẹ̀rẹ̀ kan lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ jáde, mo ní nǹkan kan ń dùn mí. Mo dẹ̀ sọ jáde. Ẹ jọ̀ọ́, bóyá àdúrà tẹ wá gbà yẹn wá padà ṣe, ẹnìkan wá send kínní yẹn, ó send ẹ̀ fún mi, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún, kẹ́nìkan wá ní ọpẹ́ tẹ̀ ń dún lọ́wọ́ ẹ̀ ti pọ̀ jù. Ẹni tí kò fi nǹkan yẹn lẹ̀, ẹni tí ò fi nǹkan yẹn sílẹ̀, ó wá ní ọpẹ́ tí mò ń dún lọ́wọ́ ẹni tó fi sílẹ̀. Ṣé ẹ̀gbẹ́ wíwà tẹ́ni yẹn wíwà tí ò mọ̀ nǹkan tó ń ṣe ni. Tiwa ni pé oníkálukú ló ní bó ṣe ń rọ̀nù rédíò ẹ̀. Àkọ́kọ́, mo máa ń sọ kinní kan fáwọn èèyàn kán má gbàgbé pé rédíò wa, foreign land ló wà, kò ń ṣe Nàìjíríà.
Kì í ṣe Nàìjíríà.
Tó bá yẹ pé Nàìjíríà la wà tá a ti operate, bá a ṣe máa operate ẹ̀ tó yàtọ̀ sí báyìí.
Báyìí, bẹ́ẹ̀ ni.
Kán lè mọ̀ pé àwa professional ni wà á dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ìlú tá a wà kò yàtọ̀ sí pé èèyàn wà ní UK àtàwọn Europe náà. Kí ni kò yàtọ̀ tí mo mean ni pé ibi tó bá ti jẹ́ pé percentage àwọn tó ń sọ èdè wa yẹn kéré gan, so foreign land ni. So àwa àtàwọn fans wa, a kì í fi àwọn fans tiwa ṣeré. Ọpẹ́, a máa ń sọ pé àwọn tá a máa ń kí, ọ̀nà méjì sí mẹ́ta ló pín sí. Alákọ̀ọ́kọ́, ẹni tí ò contribute owó kankan sórí rédíò yìí rí, tó kàn jẹ́ pé ó máa ń gbọ́ wa dáadáa, a láti dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀tọ̀ lẹ́ni tó jẹ́ pé ó ń wò wá, ó tún contribute. Ṣe é pé ọpẹ́ tiwọn ó di double.
Ó di double.
Ẹlòmíín contribute lásán ni, kò tiẹ̀ ráyè.
Kò sí ẹ̀ráyè, bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ẹn tá a appreciate jù pátápátá, ẹn tá a appreciate jù pátápátá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn méjì ni. Àkọ́kọ́, lẹni tó jẹ́ pé ó ń gbọ́ rédíò, ó lè má contribute owó kankan rí, ó lè jẹ́ tí ò lówó tó bá fi sílẹ̀, ṣùgbọ́n ó ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ̀ṣáwò.
Àtẹni tó ń gbọ́ wa tó tún wá ń contribute, tó tún support wa, gbogbo ìgbà làwọn fi máa dúpẹ́ lọ́wọ́ wọn. So bí ọ̀rọ̀ tẹ̀ dẹ̀ sọ, ẹni tó bá ti bá wa pàdé, ó ti mọ̀ pé àwọn QH Radio, ẹni tó mọ̀ọ́re ni wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Kán tó lọ ṣe program, wọ́n máa kọ́kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ àwọn olóore. Tá a bá ń sọ̀rọ̀ àwọn olóore, ẹni tó ń gbọ́ wa tí ò fowó sílẹ̀ rí nínú olóore náà làwọn kà kún pé ó fi time ẹ̀ sílẹ̀, ó dẹ̀ ń gbọ́ wa. So àwa ò kì í fi àwọn olóore, a kì í fi wọ́n ṣe.
Ó dẹ̀ ń gbọ́ wa.
Ó wà very important fún wa. So ẹni tó bá jẹ́ pé ó darapọ̀ mọ́ wa tó dẹ̀ ń kánjú, ṣe é pé ó wà very easy, a kàn ra fast forward ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ fà síwájú.
Ara wípé ẹni tó bá fẹ́ play program wa, òun tọ̀ láti jẹ́ ẹni tó ń gangan mọ̀ nǹkan tó ń ṣe. Kó tó lọ sórí afẹ́fẹ́, ó yẹ kó kọ́kọ́ ti gbọ́ program yẹn. Kò ń ṣe pé kó kàn lọ download program wa, kó kàn máa play ẹ̀ bẹ́ẹ̀.
Direct.
Wà á kọ́kọ́ ti gbọ́ program yẹn, wà á ti mọ iye minute tá a fi kí àwọn èèyàn, wà á dẹ̀ ra fast forward ẹ̀ kúrò ń bẹ̀. Kò yẹ ká ṣe máa kọ́ wọn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
N tí mo fẹ́, n tí mo ní mo fẹ́ join gangan nìyẹn, pé kí n ṣàlàyé fún wọn wípé ṣẹ́rà wa o.
Àtàwọn fans wa o, àwa lẹ́kọ̀ọ́ ní o.
àtàwọn fans wa, Àwa a máa ń dúpẹ́, a dẹ̀ máa ń múnú àwọn èèyàn wa dùn. Ṣẹ́wárẹ̀yìn tẹ́ fi ń ṣètò lórí TikTok, ẹ máa wá farabalẹ̀ ni. Tó dábàá mọ̀ pé ẹ àárín yẹn ẹ fẹ́ gbọ́, ẹ ra fà sọ́wọ́ wájú díẹ̀. Kì í ṣe ohun, kì í ṣe wọ́n múyàn sí yẹn.
Àbí kò ń ṣe by force.
Kì í ṣe by force.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Tó ẹ jẹ́ ká polówó ọjà. Tá a bá polówó ọjà tán, mo fẹ́ fún yín ní àwọn, because ẹ DJ Babji, mo fẹ́ kẹ́ ẹ note point méjì kan níta gbé wá sórí ètò nìyẹn ni nǹkan tó jẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn, kẹ́ ẹ dẹ̀ note point yẹn.
Bàbá.
Òun ni pé nígbà tí Very Dark Man tó fi ọ̀rọ̀ wá àbúrò ìyá Mohbad lẹ́nu wò, ìyẹn àbúrò ìyá Mohbad tó ń jẹ́ Ṣadé yẹn.
Bẹ́ẹ̀ ni, Ṣadé.
Ẹ̀hẹ́n. Àbí ṣé Ṣadé náà lórúkọ ẹ̀? DJ Babs, ṣé Ṣadé náà ni?
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀.
Ok, àbúrò ìyá Mohbad ṣá, ó dàgbé Ṣadé náà ni àwọn yẹn máa, ó dàgbé Ṣadé ni àbúrò ìyá Mohbad. Ìgbà tí Very Dark Man fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, àwọn ọ̀rọ̀ méjì kan bẹ tó jẹ́ pé àgbọ̀rí láyé láyé lọ́jọ́ tá a ti ń ṣe ọ̀rọ̀ justice yìí, tó jẹ́ pé òun fúnra ẹ̀ tó padà sọ jáde. Alákọ̀ọ́kọ́, òun ní ọ̀rọ̀ kan tí ó sọ. Ó ní lọ́jọ́ tí Mohbad kú yẹn, tí gbogbo èrò débẹ̀, ọdún àwọn èèyàn, ọjọ́ yẹn làwọn èèyàn sọ pọ́jọ́ kejì tí gbogbo àwọn èèyàn rọ́ débẹ̀, ó láṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad sọ. Ẹ máa dé point yẹn o.
Wọ́n lè.
Ọ̀rọ̀ méjì kan bẹ tó jẹ́ pé àgbọ̀rí lọ́jọ́ tá a ti ń ṣe justice. Ọmọbìnrin àbúrò ìyá Mohbad yẹn ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé alákọ̀ọ́kọ́, ó ní bóun ṣe débẹ̀ tí wọ́n sọ pé àwọn àáfàá ti débẹ̀, lọ́ọ̀yà ti débẹ̀, gbogbo èèyàn ti débẹ̀, èrò ti kúnbẹ̀ rẹpẹtẹ. Afọláṣadé àbúrò ìyá Mohbad, àpá Afọláṣadé náà ni.
Ẹ Ṣadé náà ni.
Ṣadé náà ni. Ó mọ̀ fìdí ẹ̀ múlẹ̀, DJ Babji, ǹjẹ́ ẹ̀ mọ̀ kó sọ pé Kàrímọ́ náà wà ń bẹ̀? Bàbá kan wá sọ wọ́n lábàjọ tó fi jẹ́ pé anytime tí wọ́n bá ti fẹ́ gbé evidence kan jáde tó ní í ṣe pẹ̀lú ilé Mohbad, Kàrímọ́ ti máa sáré jáde láti rubbish nǹkan tẹ́ni yẹn bá fẹ́ sọ. Wọ́n ní àṣetùmọ̀ ọ̀rọ̀ yẹn ni pé tí wọ́n bá láǹfààní àti show CCTV camera ilé Mohbad, ó possible kan rí ojú Kàrímọ́, kan rò pé, ah, ṣé Kàrímọ́ náà wà bẹ́ẹ̀ lọ́jọ́ tó kú, táwọn lọ́ọ̀yà wà bẹ́ẹ̀, tí gbogbo yẹn wà bẹ́ẹ̀? End the point yẹn.
Mọ́lẹ̀.
Àbúrò ìyá Mohbad ní Kàrímọ́ fúnra ẹ̀, ó ló wà nílé Mohbad lọ́jọ́ yẹn, ó ló ń fojú ara àwọn rí Kàrímọ́, pé Kàrímọ́ náà wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Mo wá bí ẹni tó send fídíò yẹn pé àbí nǹkan tó ń fa ìjà Kàrímọ́ àti Wùmí nìyẹn? Ṣé kò ṣe pé wíwà ń bẹ̀ tí Kàrímọ́ wà ń bẹ̀, àbí àwọn tó ń sọ pé Kàrímọ́ ló ní nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì tá ń sọ lórúkọ burúkú yẹn, àbí kí la lè pè náà? Ṣé ẹ̀gbọ́n kan pariwo táìmù kan pé Kàrímọ́ ní nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì? Ṣé Kàrímọ́ ti ọ̀rọ̀ náà má ti dàrú?
Bẹ́ẹ̀ni.
Because anytime tí wọ́n bá ti fẹ́ show any evidence tó ní ṣe pẹ̀lú ilé Mohbad, ẹ rí i pé Kàrímọ́ máa sáré jáde, ó dẹ̀ máa sáré ṣe fídíò láti máa rubbish nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ. So Kàrímọ́ náà wà ń bẹ̀ lọ́jọ́ tí wọ́n ní gbogbo èrò péjọ lọ́jọ́ kejì tí Mohbad kú yẹn. One, bàbá Mohbad náà ò sọ́rí end the point yìí.
Monday bàbá.
Bàbá Mohbad náà ò fìgbà kankan sọ́rí pé Kàrímọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Kàrímọ́ fúnra ẹ̀ ò sọ́rí pé òun náà wà ń bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, but àbúrò ìyá Mohbad ló padà wá sọ jáde báyìí pé Kàrímọ́ fúnra ẹ̀ náà ó wà ń bẹ́ẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Ẹ ti ṣe yẹn lẹ́yọ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tó sọ tí a gbọ́ rí, òun ni pé ṣé ẹ rántí duvet tí bàbá Mohbad láwọn rí pokú fẹ́ jẹ?
Rokun fẹ́ jẹ.
Àbúrò ìyá Mohbad ní bòun ṣe wọlé, ó lóun rí nǹkan méjì kan tó ya òun lẹ́nu. Ó ní yàtọ̀ fún duvet tó kún fún ẹ̀jẹ̀, ó ní singlet tí Mohbad wọ̀, ó ní yẹn náà soak fún ẹ̀jẹ̀, kò jẹ́ number one. Ó lẹ́lẹ́kejì ni pé duvet tí bàbá Mohbad rí tán ló kún fún ẹ, tí wọ́n ló soak fún blood yẹn, wọ́n ní bí bàbá Mohbad ṣe rí tí wọ́n tètè yà fọ́tò, àbúrò ìyá Mohbad sọ pé àǹtí òun tó jẹ́ ìyá Mohbad ló padà fọ ẹ̀jẹ̀ ara duvet yẹn kúrò. Ẹ̀ ń tẹ̀lé nǹkan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ó ní ìyá Mohbad tó bí Mohbad gangan ló sáré fọ ẹ̀jẹ̀ tó wà lára duvet yẹn kúrò. Àṣírí wo la lè sọ pé bóyá ó ń bẹ láàrin ìyá Mohbad Àti àwọn Wùmí àtàwọn Mohbad àti àdúrà àti because nǹkan tó dàbí evidence tí wọ́n fẹ́ lò ń ta, wọ́n ní ìyá tó bí Mohbad, àbúrò ìyá Mohbad Fọláṣadé gangan ló sọ̀rọ̀ yẹn pé ìyá Mohbad gangan ló fọ ẹ̀jẹ̀ ara dúfè, ló sáré lọ fọ̀ kúrò tí wọ́n fi padà rí dúfè tó sókè fún ẹ̀jẹ̀ yẹn mọ́. Ibi tá à ń lọ lórí ètò òun nìyẹn. Now, a máa sáré polówó ọjà. Tá a bá polówó ọjà tán, a máa lọ kí gbogbo àwọn olólùfẹ́ wa, a wà bọ́ sínú agbami ètò gangan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa tẹ́ ń gbọ́ ajákèjádò àgbáńlá yìí, ẹ má gbàgbé o, iléeṣẹ́ OEA wọ́n ní ká tún tẹnumọ́ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé bá ní àìsàn kan tàbí àrùn kan tó ń dà yín láàmú nínú ara, especially gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní high blood pressure, tẹ́ ẹ bá ní high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín máa ń rise lọ sókè, ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga, ẹ̀yin tó jẹ́ pé BP yín ó máa ń rise, tẹ́ bá ti ronú díẹ̀ àbẹ́ ṣe nǹkan díẹ̀, ìfúnpá yín máa sáré lọ sókè, ẹ̀ dẹ̀ pé BP ó yára pààyàn. Àní gbọ́kú yín sìn o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, tá a bá rẹ̀ tí BP ẹ̀ bá ń lọ sókè, ẹ tètè pè wọ́n léṣe OEA, kẹ́ ẹ bi wọ́n léèrè pé BP yín ó máa ń rise. Wọ́n ní product kan tó jẹ́ pé tó bá fún yín, tẹ́ bá lò, ó máa bá yín regulate ẹ̀ dẹ̀ ní gbòòrò ẹ̀ mọ́. Ẹni tínú egungun bá ń dùn tàbí tí ojú ń yọ lẹ́nu tàbí àwọn nǹkan míì tó jẹ mọ́ àìsàn tó ń ṣe yín nínú ara, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí lójú ẹsẹ̀. Látìgbà yẹn lẹ́tì rí pé irúfẹ́ àìsàn náà ó máa fi yín sílẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní fóònù nọ́mbà wọn. Ó parí, ká mú láti bẹ̀. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó àwọn lọ̀gá o, iléeṣẹ́ OEA. Mo sọ fún ilẹ̀ kan, mo ní tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, a máa fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́. Nọ́mbà tẹ́ fi lè bẹ́ẹ̀ tó jẹ́ aláṣẹ àtolùdarí sọ̀rọ̀ rèé: +34, Spain, wọ́n ní branch kan bẹ̀. United Kingdom, wọ́n ní branch kan bẹ̀. Bẹ́ẹ̀ head office wọn, Nàìjíríà ló wà. Tó bá wá rí bẹ́ẹ̀, nọ́mbà kan tẹ́ fi lè get wọn níbikíbi òun náà nìyẹn: +34.
603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn fans wa. Ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ọpẹ́ yẹ.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ wọn.
Akí Mrs Monique Akínpẹ̀lú ipe wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Akí ìyá Monique, ìyáàfin Monique Akínpẹ̀lú. Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn o.
Evangelist Stephen láti United Kingdom.
Láti United Kingdom.
Akí àwọn náà pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Akí Pastor Dr. Adédòkun Peter Adékọ̀yà.
Ẹ káàbọ̀, bàbá.
Akí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, kákí Senior Prophetess Mama J.
Mama J.
Kákí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Senior Prophetess Mama J. Great Grandma láti UK, akí mọ̀mọ́.
Akí màmá o.
Akí great grandma pé káàbọ̀.
Akí yín o, màmá.
Bẹ́ẹ̀ ni Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Akí mọ̀mọ́ náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akọjá lọ sọ́dọ̀ Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà wa láti Republic of Ireland.
Akí màmá o.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, a kí Mrs Ọlábímpé káàbọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò. Bákan náà, a dẹ̀ kí sànù wa Mrs Abraham
Ìlọ, akí wọn.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mr Ṣẹ́gun láti Canada. Mr Ṣẹ́gun, a kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Ìpè ẹ káàbọ̀ láti Canada. Àwọn náà ṣe wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni. Lẹ́yìn ìgbà náà, kí a tẹ̀síwájú, a kí Mrs Margaret Agboola.
Akí o.
Grandma wa làwọn náà láti UK.
Bẹ́ẹ̀ni, akí wọn.
Mrs Margaret Agboola, a kí wọn káàbọ̀ láti UK. A kí Mrs Sofiat àti Mrs Funmilayo, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. A kí wọn káàbọ̀.
Akí wọn.
Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà náà ni. A kí Ọ̀túnba gbogbo lé o.
Yányán tù.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Ah, ìwọ ni.
Yányán tù.
Ọ̀túnba gbogbo lé, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí yín, bàbá.
Bákan náà, a kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Bẹ́ẹ̀ni,
A kí ẹ káàbọ̀. A dẹ̀ kí Mr Ayékòótọ́.
Mr Ayékòótọ́, akí yín.
Aka Ẹlẹ́gbọ̀n Àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ̀gbọ́n àdúgbò, akí yín
Mrs Ọmọwá láti UK. A kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Alájà Dáúdù, a kí wọn káàbọ̀, ìyá àdínní wa láti Amẹ́ríkà.
Akí wọn.
A kí Mọ́remí Àjàǹṣòro, ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí màmá.
Mr Moses D1 láti France náà ti wọlé sórí ètò báyìí.
Ẹ káàbọ̀.
A kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Id Noble tí wọ́n jẹ́ ìyá Yèyé Oge QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Àti Yétúndé láti Badagry, àwọn náà ti wọlé. Mrs Susan láti California, àwọn náà ti wà lórí ètò.
Ẹ káàbọ̀.
Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Àwọn náà ti wọlé. Tó a jẹ́ pé bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ká wá gba apá abẹ yẹn, ká gba abẹ lọ sọ́dọ̀ matron wa, Lọ́lí Mama.
Akí màmá o.
Àkí Big Lọ́lí Mọ́mọ́.
Big Lolly Mọ́mọ́.
Ẹ mọ̀ pé logo ti yé Èkìtì nìyẹn. Sọmi ìfẹ́ kẹ́ ẹ bàjẹ́. A kí Big Lọ́lí Mọ́mọ́, a kí wọn káàbọ̀ sí orí ètò. Ṣe ń pé Yé Èkìtì ló ní logo yẹn. Big Lọ́lí Mọ́mọ́.
A kí mọ̀mọ́.
A dẹ̀ kí Pretty Lọ́lí Mama. Ìyẹn ní Ọ̀túnba.
Ọ̀túnba.
Ni wọ́n sọ wọ́n bí. Ẹ̀hẹ̀, lẹ́yìn ìgbà yẹn, ìyá rere.
Ìyá rere.
Grandma àfi ló fún wọn nìyẹn. So a lórí ọ̀fẹ́ yẹn náà láti pè kí wọn ìyá rere bí grandma àfi ṣe máa ní ká bá wọn sọ.
Ìyá rere. Akínyìn o.
Àwa kó gbogbo ẹ̀ papọ̀ pé akíyà olóyè rẹpẹtẹ.
Ìyá olóyè rẹpẹtẹ.
Akí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó grandma àfin, akí màmá náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ wá jẹ́ kí a ṣe bá a ti máa ń ṣe tẹ́lẹ̀.
Ẹ jẹ́ àṣebẹ̀.
Ká kọjá lọ sí orí ètò tá a gbé wá gan.
Ẹ jẹ́ àkọjá lọ ọbẹ̀ o, àsìkò ń lọ.
Ọ̀rọ̀ tá a gbé wá yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn ó dá sí, torí mo sọ fún yín pé látìgbà tá a ti ń sọ̀rọ̀ justice, mi ò mọ̀ bóyá ẹlòmíì gbọ́, but àwa ò gbọ́ rí.
Àwa ò gbọ́ rí níbi tí àbúrò ìyá Mohbad sọ pé Karimọ́ fúnra ara ẹ̀, ó lóun fojú ara àwọn rí báyìí lọ́jọ́ tí Mohbad, lọ́jọ́ kejì tí Mohbad kú, tí gbogbo èrò péjọ síbẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ evidence ilé Mohbad, evidence ilé Mohbad, Karimọ́ máa ń fò jáde láti sáré tako whosoever tó bá fẹ́ sọ̀rọ̀ nípa kámẹ́rà ilé Mohbad. Then àwọn ará orí TikTok tí wọ́n sọ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì tí ó tọ́jú Mohbad, ṣé Kàrímọ́, ṣé lóòótọ́ ni pé ó wà around ní time tí Mohbad kú yẹn ni tí wọ́n fi wọ́n sọ pé òun ni nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì?
Ní ẹlẹ́ẹ̀kejì
Ìgbà tí wọ́n sọ pé nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì ni, èmi ò tiẹ̀ believe. Ṣùgbọ́n nígbà tábúrò ya Mohbad náà wá dé nsìn, tó wá sọ wípé bóun náà ṣe débẹ̀ lọ́jọ́ kejì tí Mohbad kú yẹn, ó ní òun fojú ara òun rí Kàrímọ́. Ah, ṣé pé Kàrímọ́ wà bẹ́ẹ̀ ní ọjọ́ tí wọ́n ní gbogbo àáfàá, lọ́ọ̀yà, gbogbo yẹn péjú síbẹ̀? Kódà ó sọ débi pé pásítọ̀ gan bẹ́ẹ̀ tó wọ white garment. But ìyàlẹ́nu tó wà bẹ́ẹ̀ ni pé bàbá Mohbad fúnra wọn ò sọ rí pé Kàrímọ́ ń bẹ ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú táwọn yẹn péjọ síbẹ̀ yẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, òun ni tí aṣọ dúfè tí wọ́n ló soak fún ẹ̀jẹ̀. Ó láǹtí òun ìyá tó bí Mohbad gángan ló sáré lọ fọ aṣọ ẹ̀jẹ̀ yẹn kúrò. Kí la lè sọ pé ó fà á tí ìyá ọmọ tó fi sáré lọ bá wọn fọ ẹ̀jẹ̀? Àjọṣepọ̀ wo ló ń bẹ láàrin ìyá Mohbad àtàwọn tá a lè sọ pé wọ́n ṣekú pa? Àbí irúfẹ́ ọ̀rọ̀ yìí, ṣé kò ṣe ni ní kàyéfì pé ẹ̀jẹ̀ tó soak fún dúfẹ̀ tó soak fún ẹ̀jẹ̀, ìyá tó bí ọmọ gan ló sáré lọ bá wọn fọ aṣọ yẹn so that wọ́n ní rí lò fún evidence mọ́? Kàrímọ́ tí wọ́n ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́gbọ́n Wùmí, kí la lè sọ nípa ẹ̀? Eré àtàní àfojúwò nìyẹn, DJ Babjẹ́.
Bàbá.
Kó tó di pa máa lọ sí ọ̀dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ kí.
Ṣe rí ọ̀rọ̀ tó méjèèjì tó wà nílẹ̀ yìí, kò ń ṣe ń tá máa gbà bí ẹni gbàgbà ọtí.
Ah, ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, bàbá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé, àwọn èèyàn onílàkàyè, àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn alálùbáríkà, àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n bá wa bẹ̀rẹ̀ case yìí, tó jẹ́ yẹ̀rẹ̀ wípé àwọn náà lọ́ máa bá wa parí ẹ̀, wọ́n ò ní parí ẹ̀ lẹ́yìn wọn. Dídùn báyìí lọ́sàn-án máa so.
Àmín.
A máa rí justice tó tọ́ àti èyí tó yẹ, a máa rí gbà fún ìmọ́lẹ̀ ọmọ Alọ́ba.
Àmín.
Which is Mohbad. Bàbá, sẹ́rí, èmi ò ní sọ wípé kinní kan tún wà nínú ọ̀rọ̀ Mohbad yìí tó tún fẹ́ ṣe mí ń kàyéfì kankan mọ́.
Ẹnjíníà Abdul láti Àbújá, akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ojú wípé káṣírí kó máa jáde, kọ́rọ̀ tó bá fẹ́ gbọ́ kó máa jáde. Àwọn èèyàn tó dẹ̀ wà nídìí case yìí, lágbára Elédùmarè, àṣírí wọn máa tú. Àwọn tí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú, lágbára Elédùmarè, gbogbo wọn pátápátá wọ́n máa fowó wọn. Ẹ ti ní ká má ṣe pé kì í ṣèpè náà, àdúrà ni. Ní tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad máa ṣẹlẹ̀ sí wọn, ní tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad máa ṣẹlẹ̀ sáwọn náà.
Ìyẹn sí àwọn wo nìyẹn?
Àwọn tó jẹ́ wípé wọ́n dúró lórí case yìí wípé ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ò ní jáde.
Ok, ìpè kọ́ yẹn pé tó bá dúró lórí pé kí òótọ́ ọ̀rọ̀ mọ́ jáde.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ sọ yẹn náà, ìpè kọ́ yẹn.
Alájì, ọ̀rọ̀ ebi tèmi ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ ti duvet. Máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ duvet. Ọ̀rọ̀ duvet, ṣẹ́rí, tá a bá ń gbọ́, mistake tó mistake ti ṣẹlẹ̀ láti ilẹ̀. Àmọ́ kì í tún wá ṣe mistake náà, bó ṣe jẹ́ bó ṣe lọ, lóòótọ́ ọkàn lè má sí ń bẹ̀, àmọ́ ní òde ìsìn Láyé ìsìn tá a wà yìí, ayé ti dìrọ̀rùn láwọn apá àbìkan, ayé dẹ̀ ti bàjẹ́ láwọn apá àbìkan. Àwọn ibi tí mo dẹ̀ ní ayé ti dìrọ̀rùn náà ni wípé fóònù ti ṣayé dẹ̀rọ̀. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé era tá a wà yìí, ó jẹ́ era tó jẹ́ wípé àwọn èèyàn ń fẹ́ gbọ́n pé ṣóṣojú ẹ̀ mọ́. Even kan kó ṣojú ẹ̀ ń sìn gan wá ní kí ni evidence ẹ̀. Òun ni mo lè sọ pé ayé ti dẹ̀rọ̀. Evidence tó wá wà ń bẹ̀ náà ni wípé mú fóònù ẹ̀, bó ti wò kéré mọ́,
Record díẹ̀.
Record díẹ̀. Àmọ́ tó bá ti lè ṣe yẹn níbi tá ní òde ayé ìsìn tá a wà yìí, èyí tó kù ẹjọ́ ni. Wọ́n sọ pé, wọ́n wí pé, mo gbọ́ pé, kójó tó ọ̀rọ̀ ló ń sọ gan, wọ́n á sọ pé o ò ní ìdí ọ̀rọ̀, o ò rí fi múlẹ̀ láì ní àwọn ẹ̀rí tó jẹ́ tó dáńtọ́, ẹ̀rí tó jẹ́ pé ẹ̀rí rèé máa jẹ́ mi nìṣó. Torí mo gbọ́ pé wọ́n sọ pé,
Mo gbọ́ pé wọ́n sọ pé,
ó ṣojú mi, àmọ́ mi ò ní ẹ̀rí. Ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ síbi tí kò yẹ kó lọ. Lórí ọ̀rọ̀ duvet yẹn, Alhaji, tó bá jẹ́ lóòótọ́ pé bóyá ìyá Mohbad ni wọ́n fọ ẹ̀jẹ̀ duvet tó lẹ́jẹ̀ lára, ṣé mọ̀ pé a ti ń sọ ọ̀rọ̀ yìí náà, ó ti pẹ́ díẹ̀ pé wọ́n kàn ń pariwo duvet, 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 duvet náà ni wọ́n ń sọ ọ̀rọ̀ duvet yìí. Ṣé wọn ò lè rí duvet yìí mú jáde ni? Ṣé wọn kò sẹ́ni tó yá ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyá Mohbad ló fọ duvet yẹn, ṣe rí ní tí mo kàn máa sọ láàrin yẹn ò ju wípé ìyá Mohbad ṣe ní tí wọ́n ṣe ní tí ò dá láàrin yẹn.
Torí ọmọ ìyá wọn ló sọ̀rọ̀ sìn ìyẹn, ọmọbìnrin obìnrin tó ń pè ní Fọláṣadé yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ní àǹtí òun gangan ló fọ ẹ̀jẹ̀ ara Duvet tí gbogbo ayé dẹ̀ ń pariwo nìyẹn pé kó dàbí evidence, But ó ní ìyá ọmọ gan ló sáré lọ fọ̀ kúrò.
ẹ̀jẹ̀ ara duvet yẹn. evidence. Kí ni wọ́n ń bò? Kí ni wọ́n fẹ́ cover? Aláàjì, tẹ́ bá rántí nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo sọ fún yín gbà yẹn, mo ní case yìí, bó ṣe ń pẹ́ sí i la máa máa gbọ́ nǹkan tí ò yẹ ká máa gbọ́.
Mo rántí pé sọ̀rọ̀ yẹn.
Àṣírí dẹ̀ máa máa tú ní gbogbo ìgbà.
Ìjọ yẹn lẹ ní ẹ̀ tí ìgbàdúrà kan tètè jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nítorí bó bá ṣe ń pẹ́ ni yóò máa tú.
Àṣírí dẹ̀ ń tú sí ní gbogbo ìgbà. Ta ló mọ̀? Ìyá Mohbad ò fẹnu sọ nípa àwọn làwọn fọ́, nítorí wọn ò fẹ́ kọ́lọ́pàá wa mú wọn pé kí ló dé tẹ̀sí máa fọ́ evidence. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ so mọ́yàn tó pọ̀ lọ́rùn.
Ó so mọ́ èyí tó pọ̀. Bàbá Mohbad kò sọ rí pé Kàrímọ́ wà ń bẹ̀.
Ẹ bàbá Mohbad ò ní lè sọ pé bọ́, bàbá Mohbad ò sọ pé Kàrímọ́ wà ń bẹ̀, bọ́ ìṣe tí Kàrímọ́ ń ṣe, ibi tí problem tèmi wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Ṣé ẹ̀dẹ̀ pé tí Kàrímọ́ bá ti gbọ́ anything tó jẹ mọ́ fídíò ilé Mohbad, yóò sáré fò jáde lórí social media ni.
Ẹ ó normal, torí òun náà mọ̀ pé wọ́n máa pe òun láti wá jẹ́ àwọn ẹjọ́ kan.
Ìjà tó wọn àti
Àmọ́ Kàrímọ́ fúnra rẹ̀ ó ti ta àwọn ọlọ́pàá láyà ń pé kọ́ wá béèrè ẹjọ́ lọ́wọ́ òun.
Ẹ ok, lẹ́fi lọ́dọ̀ ọlọ́pàá lẹ́yìn máa dọ̀rọ̀ padà sí.
Ọ̀dọ̀ ọlọ́pàá lèmi máa dọ̀rọ̀ padà sí.
Ṣé ọkàn tiẹ̀ lè balẹ̀? Ok, ẹ wò ó sí báyìí. Lára ọ̀rọ̀ tí àbúrò ya Mohbad tó sọ, ó lọ́mọkùnrin kan ń bẹ lára àwọn ọ̀rẹ́ Mohbad. Ó ló ní ìyá Mohbad ò gbọ́dọ̀ record
Bẹ́ẹ̀ ni. Ayan.
Ayan ó lóun wá rò pé kí ló ń ṣẹlẹ̀ tó yẹ tó fi ní ìyá ọmọ ò gbọdọ̀ record, pé kí ló ń ṣẹlẹ̀ bíbá gan, kí ló ń ṣẹlẹ̀ gan.
Ó sọ pé òun bá jà láìmọye ìgbà.
Pé Pé wọ́n ní kí ìyá Mohbad má record.
ó gbà òun bá jà gan. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Alájì, òun sẹ́rí Karimot náà sọmọ́rọ̀ ńgbà kan, ó ní tó bá fẹ́ mọ anything, kọ́ wá bá òun, kọ́ wá kọ́ invite òun, bọ̀ wọn ò ṣe.
Lẹ fi lọ́dọ̀ ọlọ́pàá lẹ máa dọ́rọ̀ padà sí i. Ok.
So wípé bóyá àbúrò
Bọ́ kí lóò lè ṣokùnfà tí Kàrímọ́ fi ń padà sọ pé òun fẹ́ sọ gbogbo ohun tó ṣẹlẹ̀?
Ẹ ṣe rí àárín yẹn, àwọn ọlọ́mọ tí wọ́n jọ gbà lọ́wọ́ ara wọn.
Because òun ló ti bò láṣìírí lọ́jọ́ tí Mohbad kú àti tó ṣẹlẹ̀ ń bẹ̀. Later ni ò ṣe tàbúrò ẹ̀ mọ́.
Aya ẹ Alájì, still lọ́dọ̀ tèmi, àwọn tó yẹ kó ṣiṣẹ́ ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Ó tún ti jáde láìpẹ́ yìí, wọ́n ní Kàrímọ́ sọ pé kí Wùmí má ṣe interview pẹ̀lú Very Dark Man o. Mo ní ah.
Ẹ òun ni mo yẹn sọ pé àwọn tó yẹ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn ò tí ì ṣe.
Àwọn ni wọ́n ṣe.
Wọn ò tí ì ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Òun kọ́ ló máa, Kàrímọ́ kọ́ ló máa sọ fún wa pé kí Wùnmí má ṣe interview pẹ̀lú Very Dark Man.
Ah, ibi Kàrímọ́ òun ìbílẹ̀ kò ń bá Wùmí sọ̀rọ̀.
Ẹ
Ibà ẹ kó pè lórí aago kó sọ fún un ní sọ yẹ kó tún ṣe
kó sọ yẹ kó pariwo, àmọ́ gbogbo yẹn, ẹ má yẹ ká parọ́ tanra wa, ó ń fi style sọ pa òwe fún wa láàárín yẹn. Wọ́n ní ọmọ ẹlẹ́fọ́ o, ó ní òó ẹ̀fọ́ tó wọ́n ń ṣe ti àtàn o, ta ló bí lẹ́jọ́? Ó ń call attention, Alhaji, ó ń fi style call attention in terms of pé kí ni ìmọ̀ọ́mọ̀ nǹkan díẹ̀ ń pa ẹ̀. If you truly truly want to know, tẹ́ bá fẹ́ mọ̀, Alhaji, tó bá jẹ́ wípé ó fẹ́ ṣe lókun òru pátápátá porogodo, Alhaji, ẹ fi àṣírí tí ó lè ràn mí lẹ́wọ̀n, àṣírí tó lè ràn mí lẹ́wọ̀n.
Tó jẹ́ àṣírí ńlá.
tó Jáṣírí ńlá tí mo mọ̀ pé tó bá mọ̀ pé mo mọ̀ ń pa ẹ̀, ó lè ràn mí lẹ́wọ̀n, ẹ fi lé mi lọ́wọ́. Nígbà tó ọlọ́pàá wá dé, èmi náà mo fàyè ṣàyà gbàgbà pé ah, kò sí kankan o, ẹ kiri kan kiri Kò rí bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, kò rí bẹ́ẹ̀. Kó wá jẹ́ pàṣẹ gbẹ̀gẹ́ wà bẹ́ẹ̀ njọ́ náà, ẹni ẹ̀ ò ní fẹ́ sọmọ.
Alájì.
Á gbé sínú ni pé ẹ ẹnu wò la fi sọ pé pé náà wà bẹ́ẹ̀.
Kébù kí wá ṣàyà gbàgbà pé Alájì, ah, Alájì kọ́, ah, mo mọ̀ ní Kò ṣẹlẹ̀ rárá.
Àbí kíní yẹn ò ṣẹlẹ̀?
Ah, ṣé wọn ní náwó sí mi gbé?
Àgàgà kò jẹ́ pàṣẹ tó wọ́n tó fún yín lówó pọ̀ káàdì tó tiẹ̀.
Wá wá.
Wọ́n wá gbọ́ pé fídíò rẹ̀ rí wá rí èmi kọ́ bóyá kéde ìbejì ni o.
Kò tí ẹ yẹ kí n wà ní sí, kò tí ẹ yẹ kí n jáde sọ̀rọ̀, kò tí ẹ yẹ káwọn èèyàn gbọ́ há lẹ́nu mi, but eléyìí improve pé I know what I'm saying, but àwọn tó yẹ kó ṣiṣẹ́ ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àwọn òde ló yẹ kó ṣiṣẹ́, àwọn ọlọ́pàá, but tá bá wí lọ, tá bá wí bọ̀, wọn á náwọn ọ̀gá wọn náà ni wọn ò jẹ́ kó ṣiṣẹ́ and all those things. Bóyá ojú òótọ́, bóyá arọ́ ni, ojú Ọlọ́run rí gbogbo ẹ̀, because from day one tó ti ń pariwo, definitely she knows something, she knows something that we don't know. Ó mọ nǹkan táwọn ò mọ̀. Ó dẹ̀ ti pariwo tí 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 tí. Ok, kí ni tiẹ̀ láti sọ fún Wùnmí pé má ṣe interview pẹ̀lú Very Dark Man, kó pariwo jáde? So definitely ó call attention wípé Very Dark Man, if you want to know the right place to go, go for Wunmi. She will surely insist, ó máa insist, but you have to go. But òun sọ lówe ni. Alhaji, ó ń pa lówe ni. Ẹ gbàgbé pé bóyá ó ń lo ẹ̀dá èdè ní, ẹni tó bá yé ló yé.
Pé tó bá kó fẹ́ rí lè sọ fún Wùmí orí fóònù ẹ tó ti sẹ́ẹ̀dì sí kò ẹ kó pariwo já.
Tó bá rí that is it. Alhaji, mo fẹ́ sọ nǹkan fún yín sí, mo wá sọ pé mo wá wá sórí rédíò, Alhaji, oúnjẹ yẹn má jẹ́ o. Míwàá yìí lè sọ pé ẹ̀yin ò tí ì jẹun o.
Ebi ọ̀rẹ́ ká ẹ pè mí lórí fóònù ni.
Ó wá jáde síta, very man lọ bá Very Dark Man o, kìnnì kan kìnnì kan. Ó call attention Very Dark Man pé Very Dark Man, if you want to know the right thing, go for Wunmi.
Or you come for me. Meanwhile, Very Dark Man lè dìde pé, Very Dark Man lè dìde pé kí ló ń tó máa sọ pé kí Wùnmí máa grant interview ti fún kíní, kí ni nǹkan tó rí?
Kí ọ̀rọ̀ wá bẹ̀rẹ̀ láti bẹ̀.
Kọ́rọ̀ wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Ọlọ́pàá lè dìde pé ah, ó ti interview àwọn èèyàn, ó interrupt wọn, ó interject pé kí wọ́n stop. Ó ṣe wá jẹ́ particular gbà yìí ló wá sọ pé kí Wùnmí. So there is something you know. Ó ní nǹkan tí wọ́n náà mọ̀ nìyẹn náà.
Pé òun.
Ó fẹ́ kó pe òun ni.
Wọn dẹ̀ pé.
Ó ti sọ mọ́rọ̀ ńgbà kan náà wípé òun àtọmọ òun ni ó ṣe live kan tó ń sọ wípé tó ń béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ wípé kí ló ṣẹlẹ̀ nílé Mohbad, kí ló rí tọmọ yẹn ní òun rí kíní eré tó kán kíní kan kíní kan. So definitely she knows something.
Tí ò bá dẹ̀ sí nítòsí yẹn ni báwo náà ṣe máa rí yẹn?
Báwo ló ṣe máa rí yẹn?
Ọ̀gá.
Wọ́n call attention yẹn tí sẹ́rí àwọn èèyàn ń blame ọmọ ẹ̀ fún so many things, Karimo, but to me, àwọn tó yẹ kó ṣiṣẹ́ ni wọ́n ò ṣiṣẹ́. I keep on saying it. Ọ̀rọ̀ yìí ni màá dúró lé. Àwọn tó yẹ kó Nàìjíríà tá ti bára wọn, àwọn tó yẹ kó ṣiṣẹ́ ni wọ́n ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe é, toró ti lọ́wọ́ alágbára nínú, alágbára tó jẹ́ a ò mọ̀ wọ́n. Ọkàn wọn dẹ̀ balẹ̀, ọkàn Wùnmí balẹ̀, ọkàn Kàrímọ́ balẹ̀, ọkàn àwọn kọ̀ọ̀kan balẹ̀ pé àwọn tó wà lórí kínní bẹ́ẹ̀ bá ṣe lọ títí títí tí ó máa sú yín, ẹ̀ gbé kalẹ̀ náà ni. Nípa kí n padà sí orí ọ̀rọ̀ Juve, gbogbo wa láti mọ̀ ọ̀rọ̀ ìyá Mohbad. Gbogbo wa láti mọ̀ ọ̀rọ̀ ìyá Mohbad pé for her, wọn ò fẹ́ kí nǹkan kan tiẹ̀ níyànjú. Ẹ gbàgbé pé bóyá wọn ẹ àwọn abiyamọ ayé o kọ́ wá support àwọn kìnnìkan kìnnìkan. Ẹ gbàgbé gbogbo yẹn because àwọn nǹkan tó yẹ kí wọ́n rí, kò dẹ̀ sẹ́ni tó mention wípé singlet náà wà ń bẹ́ tó sókè fẹ́ jẹ́.
Kò sí àgbọ̀ yẹn náà rí.
Bóyá dẹ̀ sọ àwọn làwọn ò gbọ́.
Wọn tiẹ̀ sọ́rí àgbọ̀.
Àmọ́ kí ni láti lọ fọwọ́ kan àwọn gbogbo àwọn kìíní láti fọ̀ wọ́n kúrò, láti clear àárín yẹn? Wọ́n ní láti VDM lọ́dọ̀ tèmi, VDM ní láti invite ìyá Mohbad. Àbúrò ìyá Mohbad dẹ̀ sọ nǹkan kan, Alhaji, ó sọ wípé tóun òun ò get through sí àdúrà.
Ó ní wọn jẹ́ kó súnráyè súnmọ́ láti bá sọ kankan.
Láti bá sọ nǹkan kan.
Ó dẹ̀ wípé ta ni ò jẹ́ kó súnmọ́?
Ó ní ìyá Mohbad.
Ó láǹtí òun.
Which means àdúrà knows more. A dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí tipẹ́, àmọ́ àwọn ọlọ́pàá ti jẹ́ ká mọ̀ wípé àwọn wà useless, àwọn ò wúlò fún nǹkan kan àfi kó máa lé ẹni tó ń gbé bẹ́ǹsì kiri, kó máa wá ẹni ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ òòjọ́, kó máa yìnbọn pa wọ́n. Nítorí mọ̀ nìyẹn. Alájì, mi ò sọ ṣe rí pé gbà kan mò ń support àwọn ọlọ́pàá, màá sọ pé kinní kan.
Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti fi dá wa lójú wípé they are so useless to the extent that ọmọ ọ̀tá wúlò ju ọmọ ọ̀tá, ó wúlò ju àwọn ọlọ́pàá wa lọ. Nigerian Police Force, ojú gbà mí tì fún yín. Ẹ wúlò síbì kankan from your top, from your IGP.
Wọ́n mess up case Mohbad.
No, wọ́n mess ẹ up. Kí ló máa sọ pé ó ṣẹlẹ̀? Kí ló máa sọ pé ó ṣẹlẹ̀? Ẹ ok, àwọn alágbára wà ń bẹ̀. Who is above the law? Tí wọ́n bá above the law, then definitely gbogbo wa ní Nàìjíríà, we are all above the law.
Ta ló máa wá? Ta ló tiẹ̀ máa wá? Alágbára wo la fẹ́ bú sí?
Alágbára ọ̀rọ̀ la fẹ́ bú sí.
Ṣé bá alágbára tí ìbámu yóò máa bú? Ọlọ́pàá ló kálukú máa bú.
Wọ́n useless tó jẹ́ wípé wọ́n ò ríṣẹ́ bọ̀. Tó bá fi lè sọ wípé wọ́n mú olè kan o tó lọ ẹ ó lọ jí tòmátò, àwọn ọlọ́mọ bá ń bẹ̀ tó máa rọgún.
Ó burú jáì o.
Àwọn ọlọ́pàá wa, ojú gbà mí tì fún wọn.
Wọn ò wúlò fún anything. Tọ́lọ́pàá tó jẹ́ pé kò tiẹ̀ òun kò tiẹ̀ lè ṣọ́lé ààrẹ kábọ̀sibọ́sí pé ó fẹ́ ṣọ́lù. Ọlọ́pàá gan ò lè ṣọ́ ilé ààrẹ àdúgbò nígbà kan tó bá sọ pé ọlọ́pàá ń gbé nínú, ọlọ́pàá ẹyọ kan ń gbé nínú àdúgbò kan, kẹ́tọ́ lè gbọ́n pé olè wá ja àdúgbò yẹn.
Ah, àdúgbò yẹn kọ́, àdúgbò bíi mẹ́ta tó tún súnmọ́ àdúgbò yẹn.
Àmọ́
Wọn kì í ṣùgbọ́n sìn àwọn olè gan ò rí ọlọ́pàá bí anything.
Bí wọ́n rí wọn bí ẹni tì nínú ilé wọn gan, ẹ̀gbọ́n pé ọlọ́pàá olè wájà nínú ilé ọlọ́pàá ń bẹ̀ yẹn.
Wọ́n ti sọ rí pé àwọn ti rí olè tó jẹ́ pé ọlọ́pàá tó jẹ́ pé Àmọ̀tẹ́kùn ló fún fi sọ́lé.
Ló fi sọ́lé.
Wọ́n náà wá béèrè pé ṣé kò sí, wọ́n ló ní àwọn yẹn wọ́n ní tìbílẹ̀ lọ́wọ́.
Àwọn ọlọ́pàá wa ló mess gbogbo kìíní up. Wọ́n ti fún àwọn èèyàn ti jáde, wọ́n ti ṣe so many things fún yín, wọ́n ti jẹ́ kí iṣẹ́ yẹn wà so easy, so simple fún yín. Bọ̀ ẹ ṣe sọ pé àwọn alágbára wà ń bẹ̀ náà ni, àwọn ọ̀gá wọn ló ń ká wọn lọ́wọ́ kò, àwọn kinní kan ni ò jẹ́ kó ṣiṣẹ́. Kí wà ní iṣẹ́ wọn nínú ìlú nígbà tó mọ̀ nǹkan àwọn ń bẹ̀rù àwọn kan, àwọn nípayà fáwọn kan ju àwọn tó ní kó máa ṣọ́ lọ.
Ká kúkú mọ̀ pé kò sọ ọlọ́pàá.
Ká kúkú mọ̀ pé kò sọ ọlọ́pàá. Ó ṣà nílùú kan, ó nílùú kan ní orílẹ̀-èdè ayé yìí, wọn ò lọ́lọ́pàá, wọn ò ní sójà, wọn ò lẹ́nìtìn.
Wọ́n sì live.
Wọ́n dẹ̀ live, gbogbo wọn pátápátá nínú ìlú lọ́lọ́pàá ara wọn lẹ́yìn president àtàwọn security tí president ń lò ó tán. Wọn ò ní special forces, wọn ò ní anything. Wọ́n ní gbogbo owó yẹn wọ́n fi ṣètò fáwọn aráàlú wọn ni. Wọ́n ní bọ̀ wọn gbúrò olè nínú ìlú yẹn. Kákú mọ̀ pé kò sọ ọlọ́pàá wa gangan lọ́lọ́pàá ara wa, tábàró lè kákú pàdánù bọ̀ wọ́n á ní kò bójú mu, kò bá lọ́ọ̀ mu. Lọ́ọ̀ wo ni lọ́ọ̀ tí ò fẹ́fọ́ aráàlú? Ẹ máa rọ́lọ́pàá tó máa lé ẹni tó ń wa bẹ́ẹ̀sì, ẹni tó ń wa Corolla, Toyota Corolla tuntun tó ń lé, tó níbo ló ti rówó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ nìyí. Gbogbo àwọn kìíní Irú ìyá Mohbad yìí sìn, ó yẹ kó ti invite ìyá Mohbad separately, kó ti invite Àdúrà separately.
Ó lágbára.
Àyànnì yìí ló yẹ kó ti invite gbogbo àwọn tí wọ́n so mọ́ gbogbo àwọn kìíní, ó yẹ kó ti invite wọn, kó ti interrogate wọn. Nígbà táàbúrò ìyá Mohbad fi lè sọ eléyìí sìn, tó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé òun ni kò jẹ́ kí àwọn kò jẹ́ kó òun ní access sí Àdúrà.
Òun gan tí ò ń ṣe ọlọ́pàá, ó ní wọn jẹ́ kó ń láṣẹ sádùúrà.
Ó jẹ́ kó òun ní access sádúrà.
Wọ́n ní ta ni ò jẹ́ kó láṣẹ ó láti òun.
Ó láti òun ni.
Ìyá Mohbad.
So definitely Àdúrà mọ̀ so many things.
Ìyá Mohbad dẹ̀ mọ̀ so many things.
Ìyá Mohbad náà dẹ̀ mọ̀ so many things.
Ìyẹn ni pé wọ́n jọ mọ̀, ó dẹ̀ ń pàdúrà ẹ̀gbọ́n òun fi gbogbo ara sharp lọ títí, wọ́n mọ̀ pàdúrà lè jábọ́.
Wọn wá fẹ́ káṣírí tú.
Ọjọ́ tẹ́nìkan ní.
Ẹ̀dẹ̀ ń kígbe pé ẹ fẹ́ justice.
Àwọn ò tiẹ̀ kígbe rẹ̀, ẹ̀ bá wò kígbe justice tí wọ́n kì àwọn kan nìkan lọ sí káwọn dẹ̀ gbàgbé ẹ. Wo, ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé.
Àmọ́ àwọn tí wọn ò mọ̀ ń pa ẹ̀ lẹ́ ń pariwo, àwọn tí wọn ò bọ́mọdélé lẹ́ ń pariwo.
Àwọn tí ò mọ nǹkan kan náà ń gbé, àwọn náà ń jẹ̀yà. Ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé kí.
Ọ̀rọ̀ sẹ́rí, ọ̀rọ̀ duvet yìí tí wọ́n, if care is not taken, ìyá Mohbad lè ṣe wọ́n pa ẹ̀.
Because ọ̀rọ̀ yẹn ò tí ì lọ o. Bí àwọn kan bá ṣe ń ṣe, àwọn míì tó ti ń ṣe ìwádìí mi làbẹ́
Lábẹ́lẹ̀.
Ó fẹ́ dàbí pé àwọn èèyàn wọn, àwọn èèyàn ò give up. Hello.
Hello, ẹ kọ́lẹ̀.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ kọ́lẹ̀, kúṣẹ́ àtàárọ̀ o.
Àwa nìyẹn, bàbá.
Ẹlẹ́gbàgbà àjúbà yín o.
Ah, ìbáṣẹ o. Mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, mo kí ìyá ẹgbẹ́ wa lọ́lí màmá, mo kí grandma fẹ́, mo kí great grandma, mo kí san ìyálóde, ìyá Èkìtì, Mrs. Monique Akínpẹ̀lú, Mrs. Abraham Ìlọ, everybody, ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody, mo dẹ̀ kí DJ Babjé náà, mo kí ayé, mo dẹ̀ kí Tìjọ́ Ghana. Tẹ̀síwájú Alájì, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan-an.
So Ẹ ṣeun.
Ẹ ṣe gbogbo ìgbà wa o.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ni lákọ̀ọ́kọ́, DJ Babjé, ó yẹ kẹ́ ẹ sọ fáìlì fún mi nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tí mo sọ pé ọlọ́pàá Nàìjíríà wọ́n ń ṣe kúre ṣe bẹ́ẹ̀ sí Nàìjíríà yìí, ṣe báyìí náà ti rí sí.
Wọ́n dojú tira wọn, wọ́n dojú tì mí, wọ́n dojú tira wọn ni.
So ìyẹn lọ́bẹ̀. Ṣe wá rí ọ̀rọ̀ tẹ́ gbé wá, Kàrímọ́, she has a lot to explain to us. Ó ní púpọ̀ láti sọ. Tẹ́sí tẹ́rìsì bàbá Mohbad mi ò blame máa yẹn. Ṣé màá kí láti ilẹ̀ kò mọ Kàrímọ́ face to face, kò mọ. Bàbá gbogbo nǹkan, according to pàtí Kàrímọ́ jáde gbà tó sọ pé òun pé bàbá Mohbad pé kó má sin ọmọ kó lọ sí máa yẹn ní òun ò àwọn ò ríra rí, àwọn ò sọ̀rọ̀ rí, òun ò rí rí. So mi ò lè blame baba Mohbad pé kò mention Kàrímọ́ kó wà ń bẹ̀, because he didn't know her face to face. But n tó wá ṣe mí kàyéfì ni pé nǹkan tá a pè ní evidence tí a need ní court of law, ìyá Mohbad tó jọmọ ìyá olóògbé ló tún lọ fọ́ dànù. Ṣé ó daft to that level pé mi ò kọ́ ọmọ kan tí mo lè fi qualify woman yẹn, àbí ṣé ó ń try láti cover up fún ẹnìkan ni? Kò yé mi. But tó bá ní kémi give submission lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, I keep saying it, ọ̀rọ̀ kù Mohbad tó ṣẹlẹ̀ yìí, àdúrà ní 75% ní kú yẹn dáhùn mi. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé ó gbé ọmọ ìpamọ́ fún bàbá ẹ̀, abúlé bàbá ẹ̀ títí tí pé ṣùgbọ́n òun ló bí ọmọ, ó yẹ kó mọ bó ṣe máa rí ọmọ ẹ̀? Now another person títí a testify sí again pé woman yìí ló ń gbé ọmọ yìí pamọ́. Why tó ṣe ń gbé pamọ́? Kí ló fẹ́ kó sọ? Why tó ṣe fún aṣọ ẹ̀jẹ̀? Who are you covering for? Because èmi ò believe pé Wùmí náà ló wà important sí àwọn bá tó bẹ́ẹ̀ yẹn tá a máa protect ẹ̀ to that extent pé kí kọ̀kọ́ má ṣẹlẹ̀ sí. I don't think so. Á jẹ́ pé ọmọ tí o ló ń try láti cover up fún, kò fẹ́ lose ẹ̀, because ó nífẹ̀ẹ́ ọmọ yẹn, ó nífẹ̀ẹ́ àdúrà kí ẹni tó ṣolóògbé lọ. Mo máa sọ̀rọ̀ yẹn o, kò sí bí ọmọ ṣe lè ya wèrè tó, ìyẹn ò ní kó bí má like ẹ o. Ọmọ mi àmà fọwọ́rẹ́ ṣe, àmà fọwọ́rẹ́ ṣe, àmà make sure pé òun provide for family.
Ó máa ń ṣẹlẹ̀.
Still
Ẹ tí ò wá fún wọn ní nǹkan kan náà máa wá like.
Ẹni tí ò wúlò jẹ́ pé ìjọ̀gbọ̀n ló máa cause day in day out, òun ló máa fẹ́ kúlé lórí. So something is fishy. Woman yẹn cover up fàdúrà, ó ti pọ̀ jù. So tá a bá fẹ́ kí Very Dark Man tún bá wa báyọ̀ sọ̀rọ̀, ó láti jẹ́ ìdá àdúrà yẹn àbí bọ̀bọ̀ tó dárúkọ ẹ̀ Ayan tó dárúkọ yẹn, àwọn méjì yẹn kọ́ sì fi wùn mí.
Àdúrà Àdúrà ò tiẹ̀ lè sọ kódà, àdúrà ò tiẹ̀ lè ṣe interview kankan, ò lè ṣe interview kankan, ó ṣe wáyé.
Tó jọ́ náà ni.
Kò ní wọ́n díẹ̀ ní jẹ́ kókó rà. Ẹ rí pé Wùmí gan,
tó pa ọgbọ́n ìbọn gbà yẹn.
Ẹ rí pé Wùmí gan tó jẹ́ kínní ní Kàrímọ́ tó ti ń sáré pariwo jáde pé kọ́mọ́ ṣe interview o, kọ́mọ́ ṣe interview o pẹ̀lú Very Dark Man o.
Ẹni Kàrímọ́ yé, ó ti mọ̀ pé either àdúrà grant interview o, either Wùnmí grant interview o, ọ̀rọ̀ òun á ṣe padà jẹyọ. Nǹkan tó lè fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn pé kí ni ká ti gbọ́ wípé níjọ́ tí Mohbad ṣaláìsí, òun wà ń bẹ̀. Ó dẹ̀ sọ mọ́rọ̀ wípé òun wà ń bẹ̀, òun ló wà ní US nígbà tó ọmọ yẹn kú, pé kọ́ ló ń pè.
Ah, àṣekáàdì ló wà bẹ́ẹ̀.
Ṣé kí ni báyìí? Iyán tó jáde tó ń sunkún tí gbogbo ojú ẹ̀ wú, ṣé mọ̀ pé ọ̀rọ̀ 3 seconds video wà tó sọ pé òun ni nọ́ọ̀sì ẹlẹ́ẹ̀kejì àbọ̀lẹ́ẹ̀kẹta àbẹ́lẹ́ẹ̀kejì, ṣé mọ̀ pé gbà ẹ̀ ló sunkún lórí iṣẹ́ ẹ̀ TikTok tí gbogbo ojú ẹ̀ wú bẹ́ẹ̀ ni pé ti fẹ́ ṣaláì. Ó mọ̀ nǹkan tó ń ṣe.
Abẹ́rẹ́ tó parọ́ tó dẹ̀ tó ń sunkún, ẹ tó parọ́ tó tún sunkún tó tó bẹ́ẹ̀.
Ṣé ìkà máa ń yí padà ni? Ìkà ò kí ń change, ìkà ò kí ń change.
So ọ̀rọ̀ bọ́ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn o, Aláàjì, ẹ ṣègùn, ẹ máa bí tó bọ̀.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀gbádùgbò.
Ẹ DJ Babji.
Bàbá.
Ṣé pé possible kéèyàn máa parọ́ kó dẹ̀ sunkún bójú Kàrímọ́ ṣe wú yẹn, kó dẹ̀ sun adúrú ẹkún tó tó bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, èmi ìdí tèmi ṣe ń ṣẹ́nu kù lórí pé bóyá ó parọ́ àbí ó parọ́ ni wípé àwọn ọlọ́pàá ò jẹ́ ká rí iṣẹ́ ṣe.
Ẹ mú síbẹ̀. Hello. Hello.
Hello. Yes sir. Hello.
DJ Babsi.
Bàbá.
Ẹ wò, a kú iṣẹ́ o, a kú ètò o.
Àwa nìyẹn.
Ẹ wo volume yẹn, àbọ̀ ọ̀dọ̀ wọn ni ẹ bá sọ̀rọ̀ sókè díẹ̀.
Ṣé ẹ ń gbọ́ mi dáadáa ṣá?
Ẹ bá gbóhùn sókè díẹ̀, kó yẹn lọ sókè díẹ̀, yẹ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́.
Ok. Ẹ lọ, ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ já ló bẹ́ẹ̀.
Oh, ok. Yeah, a kú Aláàjì, mo kí yan.
Yes sir. Yes sir.
Ẹ jọ ẹ jọ ẹ bá ṣe pé kò ní dá fún orí kó yóò ṣòfò.
Kò. Hello.
Yẹ ló, à ń gbọ́ yín bàbá.
Kí lẹ wí?
Ẹ má ṣe pé o.
Ok, ṣé èpè kẹ̀ kò sọ́wọ́ èpè ń bẹ̀. Èmi ò kì í ṣépè.
Àtàdùn àlẹ́ wá ń ṣe sà.
Àbí ọ̀rọ̀ àbí pé àdàbí ni Ọ̀túnba máa ń lò.
Ṣé rí, as a matter of fact gan-an sef, mi ò rò pé mo ṣépè yìí lórí.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ bá ní kò ní dá fún, kò dẹ̀ ní dá fún ọmọ yẹn, ìyẹn kọ́.
Ẹ bọ̀ ó, ṣé ìwọ̀n afẹ́ jẹ́ kó dáa fún ni?
Wọ́n làwọn ò ṣe pé rí.
Tòótọ́ ni, mi ò ṣépè rí. Ẹ wò, èmi ò kì í ṣépè wà láìtàláì. Mo tún mi ò ṣépè jẹ́ wẹ́ asàfùlà tó bá jẹ́ ṣẹ̀ ní bọ̀ tọ́rọ̀ bá ṣe rí nínú tèmi lèmi ṣe máa ń sọ. Ẹ wo báyìí nísìnyí, woman yẹn jáde. Tẹ́rí woman tó jáde yẹn, tẹ́rí pé Allah tóbi lọ́ba o. Wàláì tàlà, ìṣẹ́ ọba tó dá wa yìí kò tóbi gan. Ó kọ́ ẹ pé àwọn tó bá ní bíi tí DJ Babs ṣe máa ń sọ làákàyè. Àwọn tó bá ní làákàyè ní ọ̀rọ̀ Allah máa ń yí pálá bá ń ṣe nǹkan báyìí, ó máa fi nǹkan, ó máa fi wọ̀n wá báyìí bọ́ àwọn èèyàn. Allah náà sọ nínú Kùránì, ó ní olóye olóye lòun bá sọ̀rọ̀.
Direct. Okay, kò
Ẹ rí woman yìí tó jáde yìí tó sọ̀rọ̀ yìí náà, ṣe rí pé ó ti ń ṣe zigzag ló ń ṣe tẹ́lẹ̀. Ó máa kọ́kọ́ ṣe bákan, ó máa kọ́kọ́ ṣe bí èèyàn torí ẹ̀ fẹ́ pé, á tún ṣe bí èèyàn torí ẹ̀ dàrú, á tún ṣe bí èèyàn torí ẹ̀ fẹ́ pé, á tún ṣe bí èèyàn torí. Allah gbọ̀ngàn lọ́ba tó ń ṣiṣẹ́. Wàláì, Allah gbọ̀ngàn lọ́ba tó ló ń ṣiṣẹ́. And ṣẹ́rí, for a very long time, láti gbà tá ti wà lẹ́nu justice for Mohbad, táwọn ẹlòmíì ti ń fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n tiẹ̀ fi mí ṣe pé ìgìdì, wọ́n fi mí ṣe pé ìgìdì yẹ̀yẹ́. Láwọn èèyàn tó máa sọ fún mi pé wàláì tàlá, wọ́n máa sọ fún mi pé ó dà pé ẹ níṣẹ́ ṣe àbí lé àtijọ́ tẹ kí ń wá justice for Mohbad tẹ́ ń wá káàkiri, kí lẹ rí bọ̀ ń bẹ̀? Máa kọ̀ máa wo gbogbo wọn báyìí, wọ́n kò sí nǹkan tí wọ́n sọ sí mi tán, àfi tí bá tó sọ, tí bá tó ọtí, tí bá tó sọ nǹkan kan máa fi ń sọ fún wọn, tó máa fi ń ṣọ̀tọ̀ wípé ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀yin náà dẹ̀ bímọ o, ẹ bímọ o, àbí? Now back to nǹkan tá à ń sọ, ṣe rí kínní yìí, I will use the language of, mo kí gbogbo ara lé o. I'm very sorry o, mi ò kí, mo kí gbogbo everybody ni mo kí o. Mo kí gbogbo family o. Ṣe rí àtijọ́ la Awólọ́wọ̀ kan ta èèyàn, mi ò mọ àwọn èèyàn tó máa ń sọ pé ẹ̀kọ́ máa fojú mímu wọn àbí kinní kan.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ máa
Sẹ́yìn ẹ̀kọ́ yẹn, ó ti fojú mímu wọn ti pẹ́ tipẹ́ tipẹ́ lẹ́kọ́ yẹn ti fojú mímu wọn. Àtìgbà tí olórí burúkú tí ó bí tí Mohbad ta rẹ̀ jáde yẹn, mi ò ṣe pé mò ń júwe ẹ̀ ni ẹ̀gẹ́ mò ń júwe.
Ẹ ṣe pé àdúrà lẹ ṣe.
Ẹ mọ̀ pé tí téèyàn bá ń sọ̀rọ̀, kéèyàn máa júwe èèyàn. Mò ń júwe. Ṣé mọ̀ pé ìwà èèyàn lèèyàn máa fi sọ wípé olóríire ni mí, èèyàn gidi ni mí, ẹni àpọ́nlé ni mí.
Ló yé mi.
Ìwà èèyàn náà lèèyàn máa fi sọ wípé ẹni òfò làwọn o, olórí burúkú làwọn o, olòṣì làwọn o.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Àwọn ṣàbíamọ́ o. Ìwà wọn ni àní mi ò ń ṣépèsè.
Ẹ wọ́n mọ.
Ìwà Ìwé èèyàn tí mò ń sọ, òun ló ń fìwẹ̀ bó ṣe ṣẹ́rí. Tá a bá lọ school, wọ́n máa ń sọ wípé definition kìíní kan lélẹ̀, definition kìíní kan lélẹ̀. Wèrè tó bí tí Mohbad gba rẹ̀ jáde yẹn, òun ló fi ìwà rẹ̀ define rẹ̀ fúnra wípé olórí burúkú lòun o, ẹni òfò lòun o, òun abiagba tí wọn kì í fi júwe àwọn abiamọ gidi, òun lòun o. Èmi kọ́ ni mò ń sọ.
Ó yé mi, ó yé mi.
This is not what I'm saying.
Yes sir.
Ẹ wo àwọn nǹkan tó hàn ráfù tó ń jáde. Àtijọ́ wo ni mo ti ń sọ wípé èmi àti ẹnjìníà ló kọ́kọ́ sọ kínní yẹn tẹ́ bá wọn títí mo second ẹ pé tí mo bá wà níbi tí ojú ò tí mo dẹ̀ ti sọ kínní ti pé tí mo bá wà níbi tí ojú ò ká mi mọ́, tí mo dẹ̀ ń drive lọ, tí mo dẹ̀ rí wèrè tí mo sọ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ kànáà, mo kàn á lè fi mọ́tò kíìsì ẹ̀ kó kàn jábọ́ sí kànáà, kébì kan máa lọ, kó bá mọ̀ pé mi ni mo fi mọ́tò kíìsì ẹ̀.
Nígbà yìí lẹ fi mọ́tò ràn lọ́wọ́.
Mọ́tò kíìsì ẹ̀ yẹ mo kàn fi tap ẹ̀ sí kànáà ni.
Ó yé mi.
Ẹ wò ó sì, òun ni ó fọ aṣọ yẹn, aṣọ ẹ̀jẹ̀ yẹn. Ẹ wò, òun ló lọ fọ aṣọ ẹ̀jẹ̀ tó sọ láti ìjọ ìwípò òun fọ aṣọ ẹ̀jẹ̀. Ìjọ tí tẹ̀bí ok, ó ń ṣìdí ìyá òfò, ó bí ọmọ òfò. Wọ́n ó bí èpè, wọ́n wá sọ èpè, wọ́n sọ ládùúrà, àwa gbọ̀n. Tọmọ yẹn ò, wọ́n máa ń sọ pé adult, adult, adult. Tí ẹ mọ̀ nǹkan tó ń pè ládult, adult is a stage where you have to use your own brain. Nǹkan tó ń pè ládulthood nìyẹn, you will be responsible for everything you do. Ẹ jọ, ṣé tí ọmọ ọdún mélòó ni ọmọ tó ń pè lépè yẹn? Ṣé tí wọ́n bá sọ fún ọmọ yẹn wípé à má sọ̀rọ̀, má sọ̀rọ̀, ọmọ yẹn ń ṣe oríṣiríṣi nǹkan náà. Ó lè sá lọ tó bá jẹ́ ọmọ gidi ni, ó lè sá lọ kúrò lọ́dọ̀ àwọn èèyàn tó ní kó má sọ̀rọ̀ yẹn, kó dẹ̀ lọ fi rẹ̀ síbì kan, kó dẹ̀ lọ sọ̀rọ̀ láti bẹ̀. Bá jẹ́yàn tó jẹ́ wípé anything tó jẹ́ pé nǹkan gidi wà nínú ẹ̀, tó bá jẹ́yàn tó ní láárí, tó bá jọ́mọ tó ní láárí, sẹ́yìn gbogbo wọn ẹ, for instance, ẹ wo gbogbo wa lórí platform yìí, ẹ wo gbogbo wa lórí platform. Mo máa ń sọ kíní kan, ẹ ti rí pé aláàtò wá jọ ẹ àríra wa bá rìn, ẹ kí nípa àríra wa bá rìn.
Bẹ́ẹ̀ni.
Bíi táwọn wèrè, àwọn ẹni òfò bó ṣe máa ń kóra wọn jọ náà. Ṣe é pé èèyàn gidi tó bá lọ jókòó sí àárín mist, ibi tó ti jẹ́ pé àwọn èèyàn òfò ló wà bẹ̀, ẹ rí àárẹ̀ òní balẹ̀, ó máa kúrò ńbẹ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni èèyàn tó jẹ́ èèyàn òṣì kò lè jókòó láàárín àwọn èèyàn gidi, because nǹkan tó máa ṣe ò ní bára wọn mu. Ẹ wo èèyàn tó ń pè ní white yẹn náà tó àti ọ̀túnbọ̀ lórí burúkú yẹn náà, tí mo máa ń sọ pé tó bá ti porúkọ ẹ̀, kọ́ máa fi orúkọ ẹ̀ pè mí, kọ́ máa la ẹtúbọ̀ fò tọ́nú wà kò ojú yẹn náà, tí gbogbo wọn tó gbogbo àwọn èèyàn tọ́jọ́ ń tora wọn kiri pẹ̀lú ìyá Mohbad yẹn àti àdúrà àti ọmọ tó ń pè ní Wùnmí yẹn. Tẹ́rí èmi mi ò kí ń gbèsè yàn àbí kí n má dislike yàn, kí n gbèsè yàn àbí kí n má dislike yàn, ọ̀tí téèyàn yẹn bá fi kinní kan wọ̀n mi. Tẹ́rí mo ti máa ń gbọ́rọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì tipẹ́. Nǹkan tí mo wá fi mú ní point tí mo fi dì mọ́wọ́ báyìí, tí mo fi dislike woman yẹn pátápátá, àti ìgbà tó mú Wùnmí mọ́ra ni. Ládùúrú gbogbo justice táwọn èèyàn ń wá fún Mohbad, ìwọ wá mú ọmọ òṣì yẹn mọ́ra. That thing goes back to show me your friend and I will tell you who you are. Why are you, kí ló dé tó fi ń help gbogbo àwọn ọmọ yẹn? Kí ló dé tó fi ń help wọn tó bá ń ṣèyàn òfò, tó ń ṣe ní òṣì? You have a big platform. Tẹ́lẹ̀ a máa ń fi èèyàn máa ń fi nǹkan wé àyàn ni. Àti ìgbà tí incident yìí ti ṣẹlẹ̀ tipẹ́ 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 ni mo ti sọ pé tó bá jẹ́ èmi, mo jẹ́ ẹ̀gbọ́n Wùnmí àbí mo jẹ́ uncle ẹ̀ nínú family wa, mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn mọ̀ ọmọ mi wà láìtàlá, èmi ni màá ti pé Wùnmí wọ́n Mohbad kú báyìí kú báyìí, máa ti pè pé ó yá, Wùnmí wá, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ṣọmọ Mohbad ni àbí kò ń ṣọmọ Mohbad ni? Wọn dẹ̀ bí ẹ̀dá a ní discipline nínú family wa. Tó bá purọ́ fún mi, màá nù ẹ̀ pánsìnsìn. Ok, ọmọ Mohbad ni o, ok, fine, ó yá, níṣó níṣó DNA, cause family wa, a kì í gba òṣì, à ń gba, you cannot, ẹ lè fẹ̀rẹ̀, ẹ lè fòṣì rẹ́ wa lára. Ok, a ti lọ ṣe DNA o, Mohbad ló lọmọ yìí o, òun rèé. Tẹ bá fẹ́ confirm, anybody tó bá fẹ́ lọ ṣe DNA, ó yẹ jẹ́ à lọ, or tẹ bá fẹ́ confirm, ẹ lọ síbi. It's very very simple, simple case.
Ok, ọmọ yìí kò ń ṣọmọ Mohbad o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, kò ń ṣe ọmọ Mohbad o, ẹ má bínú o, àdé máa lọ́n tiwa.
That is it.
Bí táwọn èèyàn tó ní ìpẹ́tí ṣe máa ń ṣe nìyẹn, kò lè. Ẹ wo àwọn gbogbo àwọn people yìí tí wọ́n kóra wọn káàkiri. Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé èèyàn ò fò, èmi ò ẹ̀yin ò ṣí ní bàbá Mohbad náà. Do you want to tell me that bàbá Mohbad ò ní idea gbogbo àwọn kíní tá a ṣe táwa ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yìí ni? Okay, I might be right, I might be wrong. I don't think, èmi fún ara mi o, èmi tí mò ń sọ̀rọ̀ yìí o, I don't think wípé bàbá Mohbad yẹn kò láìdí àwọn kìíní, kò láìdí àwọn nǹkan tí woman yẹn ṣẹ̀ṣẹ̀ sọ. Kó o ṣe jáde kó sọ̀rọ̀. You did not say anything. Ìsìn ẹ wà àtìgbà tí bàbá Mohbad ti stop láti sọ̀rọ̀ fún justice for Mohbad until ìgbà tó tó lọ ṣe interview lọ́dọ̀ VDM ló tó sọ pé àyàmú òun wá ikú tó pa nígbà tó ti ń ṣòṣì káàkiri bí ẹran aṣẹ́wó. Ó kì í sìn ọmọ ẹ ń ṣòṣì káàkiri, o ò mú kó discipline ẹ. Èèyàn tó pe o tún pe ìyá yẹn, ìyá òfò yẹn náà níyàwó ẹ, o ò mú kó discipline ẹ. Ẹ jọ, kí wàá lọ ọkùnrin tí bàbá Mohbad tiẹ̀ jẹ́ gọ́sẹ̀ fún náà? Tó bá yá, gbogbo a máa blame Mohbad pé Mohbad kò ṣe dáadáa, kò ṣe nǹkan gidi àbí kíní kan, káwọn yòókù máa kọ́gbọ́n lára ẹ̀. Ẹ wo bàbá ẹ̀ náà, sórí bàbá ẹ̀ gan pé ni. No, let's call it. Bàbá wo ló bímọ, ló ṣe wàhálà lórí ọmọ? Wàhálà wa gbọ́ wàhálà ẹ̀. Ọmọ yẹn ṣe mistake quite well. To my own understanding, Mohbad did some mistake. Ọmọ yẹn dẹ̀ fẹ́ yọ rẹ̀ kúrò nínú mistake yẹn. Instead of you people kẹ gbárùkù tí kẹ support yẹ, ẹ jẹ́ kó waste ọmọ yẹn, ẹ jẹ́ kó waste life ẹ̀. Wọ́n tún wá waste life ẹ̀, ẹ̀ tún wá lè dúró. Ẹ̀yin family òfò yìí náà dẹ̀ ni, ẹ̀yin family òfò yìí, níbi tí gbogbo ilé ayé dúró sí pé wọ́n fẹ́ wá justice fún Mohbad. Ó ti pẹ́ tipẹ́ tí mo ti máa ń sọ pé lórí burúkú lọmọ Kàrímọ́ yẹn o. Even time tí wọ́n sọ wípé bóyá kó wá sí bíbá tí mo sọ pé kó má wá kọ́ kẹ́ má, tí mo ti sọ pé kó Kàrímọ́ ò wá justice for Mohbad fún one second rí ní lọ́jọ́ kan lé ayé yìí. Ìgbà tó ń bá Wùnmí jà, ìjà agreement tó wà ní àárín wọn tí Wùnmí fẹ́ fi overjá ni Wùnmí fẹ́ fi wọ̀n nígbà yẹn, tí gbogbo kíní ẹ̀ ló fà á tó fi ń tákù Wùnmí o. Kò sí nǹkan tó kan Kàrímọ́ pẹ̀lú justice for Mohbad. Ìjà tara títí ẹ̀ ló ń jà, according to my own understanding. Kò ní ìjà kankan ní justice for Mohbad. Gbogbo wọn, wọ́n dẹ̀ wà nínú ilé yẹn. Well, as it is, oh, ẹ jẹ́ kí n wo. Okay, as it is, ẹ jẹ́ kí n tún jẹ́, because this today's topic is very very vital. Mo fẹ́ káwọn ẹlòmíì náà tún sọ̀rọ̀ kẹrí bọ̀ kí n tó lọ. Àdúrà tá à ń gbà, gbogbo àwa tá à ń gbàdúrà, gbogbo èèyàn tó bá tó nígbàgbọ́, I don't care if you are a Muslim, you are a Christian, you are whatever, pẹ̀lú gbogbo ìgbàgbọ́ tí gbogbo wa ní, ẹ jẹ́ ká máa ká ní strong faith nípa máa rí this justice for Mohbad, inshallah a máa rí. Ẹ mọ̀, lọ́lí màmá náà máa ń sọ, we don't know exactly where he is going to come from, but by the special grace of God he is going to come, not just for us, but for gbogbo, to stop all these kind of things to stop happening. Àmọ́ èèyàn tó máa kàn náà báwọn àwọn wèrè yìí. Ẹ wọ, ẹ kú iṣẹ́ jàre. Thank you very much, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́ sir.
Yeah, thank you very much.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba torí àwọn náà ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ọ̀dà, ẹ jẹ́ ká tún gbà pa bíbá yìí, ká tún wo ntí Mọ́remí Àjàǹsòrò fẹ́ sọ. Ẹ ló Mọ́remí, ẹ wọ́ra o.
Èèwọ̀ náà wọ́ra o.
Okun.
Ìyànra náà sọ.
Okun o.
Ìyànra náà sọ. Ìyànra o, ìyànra o, ìyànra o.
Ìhànra o. Ẹ̀gbọ́n ojoojúmọ́ náà mo ń kéde yín sí. Mo tẹ̀ tí ń lọ lecture room nítorí ẹ̀ tiẹ̀ torí tiẹ̀ ń sìn. Mo ti gba ẹni tó ń kọ́ mi lẹ́kìtì.
Kọ́tà ìjàre ẹ̀dà bí Aláàjì kò ṣe ní pé gbogbo kò ṣe ní pé lura kà wíru kà wíru.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pẹ́ wọlé. Kí là ń dá sí?
Ọ̀rọ̀ tí ó jáde ní àná nígbà tí VDM tó ṣe interview fún àbúrò ìyá Mohbad, tó ní ẹ̀gbọ́n òun ni ó fọ aṣọ ẹ̀jẹ̀ táwọn ò dẹ̀ gbọ́ rí látìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, òun là ń gbé yẹ̀wò láàtúmọ̀ wípé Kàrímọ́ gan wà nínú ilé, àgbọ̀n pé Kàrímọ́ gan wà ń bẹ̀ pé gbogbo nǹkan yìí.
Afẹ́ kó ṣe Kàrímọ́ ni nọ́ọ̀sì kejì tán ló wà nílé yẹn. Kàrímọ́ ló gún Mohbad lábẹ́rẹ́, abẹ́rẹ́ tán ló kó wá láti Amẹ́ríkà. Òun ìyá Mohbad olórí burúkú náà ló fọ aṣọ ẹ̀jẹ̀. Ara aṣọ tó yẹ, ara nǹkan tó yẹ kán fi ṣe evidence.
Evidence.
Ìyá Mohbad sáré kó ló lọ fọ̀. Ṣé inú ọmọ ẹ̀ kan kí ni ìtumọ̀ ariwo tó wá ń pa níta pé kán bá ń wá ikú tó pọ̀ mọ́? Kí ni ìtumọ̀ ẹ̀? Torí òun ló kọ́kọ́ fò gbá àbọ̀ síta tó wá ń pariwo, tó káṣọ dúdú, aṣọ ìyá sọ́run. Àmọ́ túmọ̀ ariwo ẹ̀ tó ìwà ń pa nígbà tó jẹ́ pé nǹkan tó yẹ kán fi ṣe ẹ̀rí fún ọmọ ẹ̀. Ok, ṣé aṣọ ẹ̀jẹ̀ tó fọ̀ yẹn nísìnyí, ibo lẹ̀jẹ̀ ti dé? Ṣé abẹ́rẹ́ ojú abẹ́rẹ́ tó gun ní lẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tó tán ló kún duvet yẹn àti tó wẹ̀ tí singlet tó wọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ojú ibi tán ti fa abẹ́rẹ́ yọ, ibẹ̀ lẹ̀jẹ̀ yẹn ti jáde? Àbí ibi tán ló gbá mọ́ gíláàsì tí dírẹ́fà ló gùn ògùn kékeré tíntínní, ṣé ibẹ̀ lẹ ládùúrà ẹ̀jẹ̀ ti jáde? Tó bá ń ṣe pé bóyá Wùmí ló gún Mohbad pa, àbí àwọn ìsọ̀ǹgbé ẹ̀ tó ti kó sílé. Torí ìgbà tán náà lọ sí ṣò yẹn, ìgbà tán ní wọ́n lọ ṣò yẹn, wọ́n ní wọ́n sọ pé òun gbàgbé pé òun ò tilẹ̀kùn, ó padà sílé.
Tó ti kó sílé.
Bóyá gbogbo ìgbà tó padà sílé yẹn làwọn ọmọ eruku ẹ̀ ti wọlé. Torí tí ò bá ṣe ọwọ́ àwọn pípò ní ikú Mohbad ti wá, kò yẹ kán dájú bí eléyìí, kò yẹ kán dájú. Ṣé àwa sọ pé ìyá ara ẹ̀ gan mọ̀ nípa ikú tó pa ọmọ ẹ̀ ni? Torí tí ò bá tí Abọ́sẹ̀dé gan tí ò bá mọ̀ nípa ikú tó pa ọmọ ara ẹ̀, kò lè máa play wa bó ṣe play gbogbo àgbà. O bá ẹ̀jẹ̀ níbi tọ́mọ yìí ti kó, o lè kígbe síta pé ibo lẹ̀jẹ̀ ilé tí wá o, kí gbogbo àgbáyé gbà ẹ́. Ìṣe tó ṣe fídíò ǹgbà tó ń kígbe yẹn, kó ṣe fídíò ẹ̀jẹ̀ yẹn náà kí gbogbo ayé bá rí. Ó sáré kó lọ, ó lọ fọ̀. Orin wo ni ká kọ sí gbẹ̀du yẹn náà? Èmi ò mọ irú àwọn olórí burúkú gbogbo tí Mohbad bá tò mọ́ dapò mọ́ ń wálé ayé o. Ókè, àbúrò ìyá Mohbad náà dẹ̀ wà láti yọjọ́ ẹ̀, òun náà ṣẹnu ẹ̀, ó ṣẹnu ẹ̀, ó ṣẹnu ẹ̀ fẹ́ mú. Gbogbo ìgbà tí gbogbo èèyàn ti ń pariwo nǹkan náà tún jáde, ó tún wá debunk gbogbo nǹkan táwọn èèyàn ń sọ náà ni. Ẹ ṣé owó tán gbé fún ti ṣe sọ́tẹ́ ni, àbí ó tún olówó míì tó béèrè lọ́wọ́ wọn tán tún rí fún? Torí kò yé mi ní o.
Lọ lásìkò tí tó láti sọ̀rọ̀ ni.
Mi ríru family wọ̀nyí rí nílé ayé mi o.
Ah, Ọlọ́run ṣàánú gbogbo wa.
Látọdún 2. Kàrímọ́ ní tiẹ̀, ìdájọ́ tiẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run máa ṣèdájọ́ fún ẹ, torí bọ́n ṣe ń gé lọ́wọ́ ló ń fọwọ́ ọ̀hún bọ̀rọ̀ ká. Agbáwájú tó gbẹ̀yìn tó tàkàtà méjì yọ pọ́npọ́n ní ọ̀rọ̀. Ọlọ́run máa ṣèdájọ́ gbogbo àwọn tó mọ̀ ní ìmọ̀ràn ikú Mohbad yẹn tán gángọ̀ pọ̀ wọ́pọ̀ pọ̀ lérò ikú ọmọ yẹn. Ìdájọ́ Ọlọ́run ó tó ń dé lórí yín ní ẹ máa bètò bọ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé adúpẹ́, ìyá Èkìtì, ẹ ṣé adúpẹ́.
Gbogbo
Yes ma, yes ma. Ah, ohun tá à ń gbéyẹ̀wò náà ni aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n rí ní ilé Mohbad, tó jẹ́ wá jẹ́ wípé ìyá Mohbad ni wọ́n sọ wípé wọ́n fọ̀. Ẹ mọ̀, gbogbo àwọn kinní yìí ó jẹ́ kàyéfì fún wa. Hello sir.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán sir, àwa nìyẹn sir, engineer Abdul láti Àbújá.
Àbújá, ẹ kú ètò sà.
Ẹ ṣé sir, ẹ káàbọ̀ sir.
Mo kí gbogbo ilé.
Gbogbo lè
Mo kí àwọn bàbá, àwọn màmá wa.
Yes sir.
Mo kí Aláàjì.
Yes sir.
Mo dẹ̀ kí tíje. Ṣé wọ́n ti padà sáré sí Accra?
Irọ́, wọn ò ní pẹ́ dé.
Ìyá, ẹ bá mi kí
Àwa náà ń retí wọn ní kò pẹ́ kò pẹ́.
Ẹ̀yin bàbá dà o.
Àmín, lágbára Ọlọ́run.
Àwọn náà pa àwọn náà kú ọ̀rọ̀ èèyàn.
Làwọn. Yes sir.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ mo ní topic tẹ gbé wá, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo wo fídíò yẹn lánàá, ó ṣe mí kàyéfì. Ah, irú family wo ni ọmọ yìí ti wá náà?
Ọlọ́run ṣàánú wa.
Irú family wo ni? Nítorí Ọlọ́run, ẹ ṣàánú. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ó yà mí lẹ́nu. Kókó ọ̀rọ̀ ń bẹ̀ ni tí mo kàn fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé tẹ bá wo fídíò nígbà tí Yomi Fabiyi ń ṣe press conference, ṣe rántí fídíò yẹn?
Yes sir.
Ṣe bá ṣe wo reaction màmá Mohbad lọ́jọ́ yẹn nígbà tí àdúrà sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí fẹ́ sọ̀rọ̀, ṣe rí countenance màmá yẹn bó ṣe rí? Ẹ bá wojú màmá yẹn dáadáa, ẹ ní pé ẹ̀rù ló wà ń bẹ̀. Ẹ̀rù bà ìyá yẹn pé ṣé ọmọ yóò ní tú àṣírí síta báyìí. Ẹ jẹ́ kí n tún wá gbé yín padà sí nígbà tí wọ́n gbé àdúrà, tí Yomi Fabiyi tó arrest àdúrà. Tẹ̀lé fídíò tí màmá yẹn tó post nínú mọ́tò tó ti ń pariwo, "Yomi Fábíyì ni o, Yomi Fábíyì ni o." Kí lẹ́yìn rò wípé ohun tí ìyá yẹn fi ń gbìyè bá yẹn? Nítorí ó mọ̀ wípé tí àdúrà bá sọ̀rọ̀, òun fúnra òun ò save.
Òun ò sí.
Wọ́n máa indict òun. Àdúrà òun gan fúnra rẹ̀, ó máa indict rẹ̀ nínú ọ̀rọ̀ tó bá sọ. Àwọn èèyàn tí ó máa indict pọ̀. Nǹkan kan ló kàn dùn mí lánàá ni, mi ò mọ̀ bóyá VDM ó ṣe privately. Òtò kan kàn dùn mí lánàá pé VDM ò béèrè lọ́wọ́ àbúrò màmá Mohbad yẹn, Fọláṣadé àbí kí wọ́n pè ní pé ọjọ́ wo ni òun rí aṣọ ẹ̀jẹ̀, ọjọ́ wo ló dé lóun bọ́ sí ló tó fóun débẹ̀ tóun ti rí aṣọ àrẹ, because kò possible ó jẹ́ pé ní ọjọ́ Tuesday yẹn náà ni màmá Mohbad ń fọ Aṣọ ẹ̀jẹ̀.
Fọ aṣọ ẹ̀jẹ̀ yẹn.
Because bàbá Mohbad ní pé àwọn àti ìyá Mohbad, àwọn jọ dé ibẹ̀ yẹn ní alẹ́ làwọn débẹ̀. Alẹ́ pátápátá làwọn débẹ̀. Tí mo bá dẹ̀ rántí dáadáa, ó ní fídíò kan tí màmá Mohbad yìí sórí ní ìgbà kan, ó ti pẹ́ díẹ̀, tó sọ pé òun ò bá wọn wọlé, ní pé nígbà táwọn débẹ̀ pẹ̀lú bàbá Mohbad, òun ò wọlé ní ilé, ìta lòun wà.
Ìta lòun wà.
So kò possible kó jẹ́ pé ọjọ́ Tuesday yẹn òun ni ó fọ aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àbí tó rí tí in fact mi ò fẹ́ bí bàbá Mohbad kan ní pé kò sí ń bẹ̀ lọ́jọ́ Monday yẹn.
Ẹ kú làákàyè bàbá.
Bàbá Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bàbá Mohbad rí aṣọ ẹ̀jẹ̀, dájúdájú ọjọ́ Monday lọmọ yẹn ti kú. Ọjọ́ Monday yẹn dẹ̀ ló rí aṣọ ẹ̀jẹ̀. Òun ló dífá fún affidavit tí bàbá yẹn lọ depose, tó wá fi make U-turn, tó fi sọ pé ọjọ́ Monday ni ọmọ yẹn kú, ni wọ́n pa. Kò sọ pé ó kú, ó ní wọ́n pa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe rántí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà bá wọn flow pẹ̀lú script ọjọ́ Tuesday until of recent tó wá make U-turn tó ní ọjọ́ Monday ni wọ́n pa. Ṣé ti understand? So àwọn family, èmi tẹ̀ ti send message kan sí VDM lánàá. Mo ní kó mú kó túbọ̀ fún àwọn people yẹn lọ́fun. Tó bá press neck wọn dáadáa,
Ààrẹ ni tó máa jẹ́wọ́.
Òótọ́ máa jáde. Wàláì tàlà. As for àdúrà, mo ṣáà bí n fẹ́ believe pé àdúrà ní ọwọ́, ó ní ọwọ́ nínú ikú ẹ̀gbọ́n ẹ̀ directly, because nǹkan tó lè mú tí ìyá yẹn tó lè máa fi lọ́ máa fọ aṣọ ẹ̀jẹ̀ yẹn, òun ni pé àdúrà ní ọwọ́ nínú ikú ẹ̀gbọ́n ẹ̀, and ìyá dẹ̀ fẹ́, ó fẹ́ keep Secret yẹn.
Secret yẹn.
Àbáwo la ṣe máa gbọ́ ẹ báwo ṣe máa gbọ́ pé àbúrò ó ní ó lọ́wọ́ nínú ikú ẹ̀gbọ́n, ọmọ ìyá, ọmọ bàbá kan náà? Òun làṣírí tó ń tẹ̀ láti bò. Mo dẹ̀ mọ̀ pé tẹ bá tún wá wo the way tí bàbá Mohbad fi protect àdúrà nígbà tí Yomi Fabiyi gbé àdúrà, ẹ máa mọ̀ pé bàbá Mohbad kan mọ̀ nǹkan tó pa Mohbad. Ó kàn díbọ̀ fún gbogbo wa ni. Ó ní òun fún ẹ l'access láti rí àdúrà láti jọ. Èèyàn kan wá gbé ó, mo ti bá yín múlẹ̀ o, ẹ lọ mú, ẹ lọ gbé. Wò wá ń takò ẹni yẹn. After then wọ́n ti gba wọ́n ló sọ pé ó wọn ò jẹ́ kó rí bá sọ̀rọ̀ Látìgbà tí mo bá ń dúró, èèyàn kan wá help ẹ, ó wá bá wa múlẹ̀ pé ẹran tẹ̀ ń wá rèé o, mo ti bá yín mú o.
bá sọ̀rọ̀.
Èyí fúnra yín lè wá fọwọ́ ara yín tú ẹran yẹn sílẹ̀. Ṣé kò ti di pé ṣé kò yẹ kí ẹ ti mọ̀ pé bàbá òun gan ó ti mọ̀ pé àdúrà ní ọwọ́ nínú òkú ẹ̀gbọ́n ẹ̀, wọn ò dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ yẹn jáde sí ìta gbangba?
kó jáde Síta. Ẹ̀kọ́ àgbà.
So èmi fi pé tí wọ́n bá kó gbogbo wọn ṣe rí fún forensic pé bàbá yẹn ń pariwo, mi ò mọ̀ ìrò bóyá ó ti mọ mí ní fún forensic tó tẹ̀ ń sọ yẹn gan. Tó bá understand yẹ, á mọ̀ pé by the time tó máa ṣe fún forensic fún gbogbo wọn, òun gan lẹ́yìn kọ́kọ́ submit fóònù ẹ̀ kan ṣe fún forensic ẹ̀. À á sọ fún wọn ẹ̀kọ́ nínú fún forensic, a máa mọ ẹni tó sọ fún bàbá ní pé ọmọ ẹ̀ ti kú. Ṣèbó ní Blessing ló pe òun. Blessing gbà tí Blessing pè, ọjọ́ tí Blessing pè, a máa mọ̀ lọ́jọ́ yẹn. Wọ́n á gba fóònù ti Blessing náà, wọ́n á ṣe forensic ẹ̀. Ọjọ́ tó pe bàbá ẹ̀, ẹni tó pe Blessing, because Blessing ò gbé nílé yẹn. Tó báwo ni Blessing ṣe gbọ́? Ta ló pe Blessing? Ọjọ́ wo ni wọ́n pe Blessing? Gbà wo ni wọ́n sọ fún Blessing? Gbà wo ni Blessing pe bàbá ẹ̀? Tó gbogbo wọn pátápátá ló yẹ kán kó. Ọmọ kan tí wọ́n ń ṣe tí wọ́n ń tọ́ láti divert attention wa. Kí ló kàn wá pẹ̀lú Sam Larry àti Naira Marley tí bàbá ń sọ pé wọ́n wá appeal? Kí ló wá appeal ẹjọ́ tí wọ́n ti squash already? Ẹ̀ tí wọ́n á sọ pé wọ́n appeal ẹ̀. Ó yẹ ká ti mọ̀ pé ètò lọ́wọ́ nú. Wọ́n fẹ́ divert attention wa lọ síta wọ́n dẹ̀ rí pé kí ni ó work náà.
Attention
Gbogbo wọn ṣe ń ṣe kò work. In fact, mo gbọ́ ọ̀rọ̀ kan ní àná ni wọ́n ní Attorney General of Lagos State, ó ní case yẹn is an open case. So nǹkan tó mean ni pé whether DPP advice o or DPP did not advise o, case yìí, as far as tó bá rí any new lead, any new evidence, wọ́n máa amend case file wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n máa Wọ́n á tún join ẹ̀ mọ́.
Wọ́n tún join ẹ̀ mọ́. Ìyẹn ló dùn mọ́ mi nínú jù because ọ̀rọ̀ yìí á níyànjú and gbogbo wọn tó ń sọ pé àwọn tó bá tá bá wọnú ẹ̀ gidi, tá wọnú ẹ̀ gidi tán, tí wọ́n bá wọn pò ó, tí VDM bá wọn pò ó, àṣírí máa jáde. Ṣé gbogbo wọn pátápátá ni wọ́n ní role tí wọ́n play láti squash evidence, because mama Mohbad máa lọ ẹ̀wọ̀n tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ o. Wọ́n rí duvet yẹn soak pẹ̀lú ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Màmá Mohbad máa ó ti ẹ̀wọ̀n ẹ̀rí ilé ẹ̀wọ̀n eré òun rè òun rè ẹ̀wọ̀n rè, because evidence ló conceal yẹn. Evidence tó lè gbé wa débẹ̀ òun ló conceal yẹn. That means she's a partner in crime. So she's party to that crime.
To the crime.
Nǹkan tó mean nìyẹn under the law. She's party to that crime under the law. But so but no, if she's not a party to that crime, why would she wash an evidence in an homicide case? So ó ti ra ẹ̀wọ̀n fúnra ẹ̀ báyẹn náà. Mo tẹ̀lé sure yẹn sure, àyàfi tí a bá rí justice fọmọ yìí kan náà. Mo dẹ̀ mọ̀ pé a máa rí justice lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, bógo ṣe ń jẹ tọ́lọ́run.
Ẹ ṣe wọn.
Kí wàá lẹ rí sí ọ̀rọ̀ ti Kàrímọ́sà?
Ẹ rí ọ̀rẹ́dì yẹn, ayayaya, Èèyàn ń parọ́ tó yìí, mi ò mọ̀. Àṣé ó wà nílé lọ́jọ́ yẹn. Ó wà nílé ní ọjọ́ yẹn, ó dẹ̀ wọ́n ní wọ́n ń gba àgbà tó ń pè ní second nurse. Ìṣe ló ń sun ẹkún bíi egbére, tó ń gbomi lójú, tó fẹ́ lè parẹ́ ẹ̀pẹ̀lẹ́kún. Ó ti mọ̀ pé tí ṣé kí ó ti wá make sense nísìnyí, reason táwọn people yẹn fi ba CCTV evidence tí Yomi Fabiyi fẹ́ gbé jáde, ó ti make sense everybody nísìnyí. Sọmọ pé òun ni Yomi Fabiyi kọ́kọ́ fún ní information 3 seconds video yẹn pé kó confirm pé ṣé lè Mohbad ni. Ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Òun ni. So èmi lẹ́yìn tó dẹ̀ ti rí ló dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í bàjẹ́. Kódà Yomi Fabiyi lè máa sọ pé, "Ah, báwo lèèyàn ṣe ń switch báyìí?" Ó shock òun ju ètò yíyàn Kàrímọ́ fi switch, ó shock òun gan. So ó ti wá make sense sí wa nísìnyí pé Kàrímọ́ wà ń bẹ̀ lọ́jọ́ òun gangan ní second nurse yẹn. Òun ní second nurse yẹn. Kódà ó possible nǹkan tí èmi fi ìpò ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni pé nígbà tọ́bọ̀ yẹn bleed profusely, according to nǹkan tí police sọ, èmi ní ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nǹkan kan yẹn, ó ti fi hàn pé lóòótọ́ lóòótọ́ ó bleed.
Ó bleed.
Profusely. Bleeding yẹn ò ń ṣe bleeding cut tí wọ́n ń parọ́ mọ́ yẹn. And under medical line, mo lọ Google ẹ̀ lánàá, wọ́n sọ pé èèyàn bleed profusely, ìsídà kó jẹ́ pé sharp object ló wọ̀ lára.
Ló wọ̀ lára.
Bẹ́ẹ̀ni. Sharp object. So kò lè ṣe pé bóyá nǹkan kan cut yàn ní skin, layer skin. Ó ní láti jẹ́ pé nǹkan tó gúnyàn wọnú, tó wá wọ inú iṣan, òun ló lè fà kéèyàn bleed profusely. So ló dífá fún èmi believe pé there was a soaked duvet. Lóòótọ́ lóòótọ́, mo believe ẹ̀. And Kàrímọ́ wà nílé yẹn lọ́jọ́ yẹn. Kàrímọ́ wà nílé, ó dẹ̀ try láti administer, nurse náà lọ pé ó try láti ṣe títí ẹ̀. At the end of the day, ó bu lọ́wọ́. So gbogbo wọn ṣe wà. In fact, Kàrímọ́ gan wà lára àwọn àtàǹsọ pé 15 people wàláì tó ọba aṣọra ní ìsìn àwọn tó 20 gan.
Ọlọ́run aṣàánú gbàgbọ́.
Tó yẹ kó.
Yes sir.
So Kàrímọ́ wà ń bẹ̀. So wọ́n á dẹ̀ wọ́n at the end of the day, tó bá competition, mo jẹ̀ jẹ́rìí, Amẹ́ríkà ló ń gbé àbí?
Ẹ ṣé gan sir. Yes, sir.
By the time tó máa competition, wọ́n máa repatriate, wọ́n máa gbé wálé, àwa jẹ́jọ́, àwa jẹ́jọ́, ó ṣọ̀ fún mi.
Ẹ ṣé gan sir.
Tó ẹ ṣe.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò, ẹ máa bí tò bọ̀.
Ẹ ṣé, àdúgbò sir. Yes sir. Ah, a dúpẹ́ lọ́wọ́ daddy wa, Ẹnjìnìà Abdul láti Àbújá. Ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ nípa duvet là ń gbé yẹ̀wò, duvet tó soak fún ẹ̀jẹ̀ tó wá ní ìyá Mohbad ló fọ́. Àwa kọ́ la sọ o. Ẹ̀rí tí àbúrò ìyá Mohbad, Madam Fọláṣadé, tí wọ́n gbé jáde lọ́dọ̀ VDM, òun là ń gbé yẹ̀wò, torí wọn ò dá sọ látìgbà tí case ti bẹ̀rẹ̀ wípé àgbọ́rí wípé ìyá Mohbad gan ló fọ́ duvet tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀. Wọn ò dá sọ rárá. Òun ló wá ń yà wá lẹ́nu wípé látijọ́ ọjọ́ yìí náà wọn kò tiẹ̀ sẹ́ni tó dá sọ, ìsìn ló ṣẹ̀ wà ń jáde. Hello, mummy wa.
Hello, Jídé Babs.
Yes, ma.
Ẹ kú ìgbà. Ẹ kú àtàárọ̀.
Yes ma. Àwa nìyẹn ma.
Ẹ kú sí àná.
Yes ma.
Aláàjì, mo kí yín o, mo kí gbogbo ilé o, mo kí ayé bọ̀bọ̀ ti gbé, mo kí wọn o, àti àwọn tó wà ní back office.
Wọ́n gbọ́. Wọ́n gbọ́. Yes ma. Yes ma.
Ah, so a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Jídé Babs.
Yes ma.
Ṣé gbogbo ìgbà la máa ń sọ wípé gbogbo wa nígbàgbọ́ pé àárí justice gbà?
Bẹ́ẹ̀ ni ma.
Ó lè pẹ́ ni àárí justice gbà.
Bẹ́ẹ̀
So a dẹ̀ fi mọ̀ pé latest èyí tí gbogbo wa ń gbé yẹ̀wò ń sìn tó dẹ̀ ti ó ti nail wọn to the corner.
Ni. Bẹ́ẹ̀.
So ó di kókó bí tó fẹ́ jáde ẹ̀, ó ní àwa máa mọ òtítọ́, ó ní òtítọ́ ló máa sọ wá dòmìnira. Ní.